Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi. Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Orí ní dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yin alọ́lọ́run ni o, èéṣe tẹ́ ń fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ ní mọ́. Lójú àwọn òṣìkà bíi káfíré rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lógèdè gbé. Bíi kọ́mẹ́ni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ o, Ọlọ́run ni. Orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí wọn a máa wòye ẹni ńlá bíi kó ṣubú bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń gbẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ ìwọ́n ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́ ìlú wa bí kainkain kainkain sáré kainkain dìmọ́kùn kainkain ṣáàlè. Ẹ̀yìn alọ́lọ́run ni o, èéṣe tẹ̀ ń fi ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè. Bójú bá pọ́n ní roro bí iná, nígbà ó bá pẹ́ ojú pípọ́n ó padà lẹ́yìn ẹni. Bí yà bá jẹ́ èèyàn jẹ̀yàn, béèyàn ò bá ti kún yà lọ́wọ́ tó bá pẹ́ títí yóò.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Ọmọ yà lẹ́yìn ẹni, ìṣẹ́ òṣèlú àmúṣeré, bẹ́ẹ̀ ni òsì òṣèlú àmúṣàwàdà. Ojú tí ń pàwọ́ kì í ṣàgbọ́n kú, òsì tí ń tàwọ́ òsì àtàlà ni. Bó bá pẹ́ títí a ó fọ̀rọ̀ iṣẹ́ rírí, kò sóhun tó lè tí kì í tẹ̀ láyé. Lójú ọmọ aráyé àṣebi nígbèjọ bíi kíbi wọn ó bá ní.
Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ ró wa, tẹ́ ẹ̀ ń sọ fún wa pé bóò ni ìtàn àti àṣà wa, bóò ni ò sí ní parẹ́, bóò ni ohun àjogúnbá àwọn bàbá wa, bóò ni ò sí ní bàjẹ́, bóò ni ilẹ̀ Yorùbá yóò ṣe máa gbòòrò tí ó máa gbèrú sí lójoojúmọ́, ìgbà ilé kó máa lékún, àwo ilé kó máa fàya, ní àfojúsùn tiwa nílẹ̀ Yorùbá. Mo kí yín o, gbogbo ẹ̀yin lóko lóko ìkàn káàkiri àgbáyé tí ẹ̀ ń ṣe àtìlẹ́yìn ọlọ́kan ọ̀jọ̀kan fún Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, Olóyè Lájí Abbas.
Ṣùgbọ́n o, orí tó dágbé ni ọ̀jẹ̀ ká gbé ó sí lẹ́gbẹ́. Orí àlùkò lọ́jọ́ odò lóṣù ẹ̀gàn. Bí lékeléké ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyẹ́ ẹ̀ funfun bọnú epo.
Tí ẹ̀yin bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ máa bá wa pín ètò gẹ́gẹ́ bí àṣà wa. Ọ̀yá, ẹ máa bá wa tẹ love, like, ẹ dẹ̀ máa bá wa share ètò yìí. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ tó jẹ́ ilé ẹ̀kọ́ àti ibùdó ìwádìí ìjìnlẹ̀ nípa ìtàn àti àṣà wa. Èyí ò nìkan wá kọ́ o, láti dáàbò bo ìtàn àti àṣà wa, ó tó jẹ wá lógún. Ìdí nìyí tí Akẹyọ Aláàfin Ọ̀yọ́ tí wọ́n fi fún wa ní oníbodè ilẹ̀ Yorùbá. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n fún wa ní oyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, àwọn tó ṣe pé àwọn bàbá wọn wọ́n dáàbò bo ilẹ̀ Yorùbá tí wọn ò jẹ́ kí ilẹ̀ Yorùbá ti bọ́ sọ́wọ́ àwọn Fúlàní.
Àwọn ni wọ́n fún wa ní ọ̀pá àṣẹ àti àmì ẹ̀yẹ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Bákan náà ni a gba àmì ẹ̀yẹ àgbáyé lábẹ́ àjọ tó ga ní àgbáyé, ilé tó ṣe wípé àwọn ọba, àwọn ọlọ́lá, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n máa ń fún nírú àmì ẹ̀yẹ náà, wọ́n sì kà wá kún àwọn tó gbà á ní ayé. Torí náà o, ibi tí ẹ já sí, ilé ẹ̀kọ́ lẹ já sí o, ilé ọgbọ́n, ilé ìmọ̀, ilé òye, ibi tí àwọn ọ̀jọ̀gbọ́n ayé tẹ́ máa ń péjọ sí.
Ènìyàn kọ́ Ọlọ́run ni, orí ló dá mi.
Ẹ tí ìwọ náà bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìwọ náà lè lọ tẹ follow, kọ follow page Ìtàn Yorùbá. Àwọn èèyàn tó ti ń follow wa 7,300 ti lé ní 300, 307,000, 307,000 làwọn èèyàn tó ń follow wa ní orí péjì Ìtàn Yorùbá.
Ṣe bẹ́ẹ̀ rí ìsìn nínú igbó.
Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi àtẹ̀jáde kan tí mo rí ká tó wá lọ sí ti Ìlọ́ra. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti, torí pé etí tó bá gbọ́ àlọ ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀, ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi àtẹ̀jáde kan tí mo rí, ká mú bá wọn. Á padà sílùú Ìlọ́ra, Ìlọ́bẹ̀, Ilé Iyán. Á padà sílùú Ìlọ́ra. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ síbi àtẹ̀jáde ilé ìta rí ní kọ̀pẹ́ kọ̀pẹ́ yìí. Mo rò pé ní àná, alẹ́ àná ni wọ́n ṣe, kí lorúkọ ẹ̀, short video ní alẹ́ àná, lẹ́yìn tí a ti fi ń pariwo fún gbogbo wa alẹ́ àná. Fídíò náà ni.
Ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ mi. Ẹ dákun, gbogbo ẹni tó bá léèyàn ní agbègbè Ológolo Bàbá Àgbà. Agbègbè wà ní ìkọjá ilé tuntun. Ẹ lè gba Alẹ́sìnlọ́yẹ̀ wọlé, ẹ lè gba Nihot wọlé lọ́nà BCGA. Tẹ́ ẹ bá ti kọjá ilé tuntun díẹ̀, ẹ débi estate tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà kan, Abíọ́lá Ajímọ̀bí kọ́, ibẹ̀ lẹ́yìn ó ti yà. Ológolo Bàbá Àgbà ni wọ́n pe agbègbè. Àwọn Fúlàní pọ̀ ní àdúgbò yìí tí wọ́n ń dáná jẹ. Àwọn ẹran wọn ti lọ jẹ májèlé níbì kan, ṣùgbọ́n agbègbè ni wọ́n lọ ń kú sí. Ọ̀rọ̀ tí wàá di ìbẹ̀rù sí gbogbo àwọn ará àdúgbò lọ́rùn. Ẹ dákun, gbogbo ẹ̀ṣọ́ elétò ààbò pátápátá ń gbogbo ibi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ àti máa wo fídíò yìí, ẹ bá ṣe àrẹ kó lè bá a kan àwọn tí wọ́n lè lọ dóòlà ẹ̀mí wọn. Bó bá ní ọkàn tó lóò léèyàn bẹ́ẹ̀, ẹ já gbà pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ já dóòlà ẹ̀mí, aburú ò ní sí wa o, ìkóná bò ní kò wá o. Ẹ ń táburú ọkàn tí ọkàn wọ́n lọ́ọ̀ ní jẹ́ ọkàn pàápàá ní o. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ dákun, Àmọ̀tẹ́kùn, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ lọ́ bá dóòlà ẹ̀mí àwọn ẹ̀rá ládùúgbò yìí. Tẹ́ ẹ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní lè ṣe nǹkan kan títí tí wọ́n fi gbà pé ibi báyìí lẹ́ran wọn ti lọ jẹ nǹkan. Àmúwọ́ Ọlọ́run sì ni. Bí a bá sì ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, òfin ni kí wọ́n lò. Ẹ dákun, kí wọ́n má dájọ́ lọ́wọ́ ara wọn, kí wàhálà yìí ó má bàa jọ àjọ náà lágbègbè. Ẹ dákun, ẹ dákun, ogun ò dàbí yán o, ojú ò ní tì wá.
Bẹ́ẹ̀mi náà ṣe rí fídíò yìí nìyẹn tí bàbá yìí ń ké tatata. Ẹ àní bínú, òjò ń rọ̀ lọ́wọ́ báyìí, tọ́lọ́run bá ní kí ojú òpó ìwọ tọ́ délẹ̀. Tọ́lọ́run bá ní kó tọ́ délẹ̀. Nígbà mo rí fídíò yìí, mo àárọ̀ ilé mi ṣẹ̀ṣẹ̀ rí mọ́ ọwọ́ ọ̀sán, tàbí ká pè ní dédé ìyálẹ̀ta ni mo rí fídíò yìí. Nígbà mo rí pápápá iná ni mo bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lé lórí. Mo pe ẹni tí ó jẹ́ olórí Àmọ̀tẹ́kùn ní Ìdó, Àmúlámọ̀tẹ́kùn Àgbẹ̀kọ̀yà, ẹ foríjì mí, Àgbẹ̀kọ̀yà ní Ìdó. Wọ́n ní lólógolo ní bàbá àgbà pé àwọn màálù kan wọ́n jẹ nǹkan, àmọ́ ibẹ̀ ni wọ́n wá ń kú sí. Àwọn sì ti fura pé ara ti ta àwọn Fúlàní, kọ́mọ̀ wá di pé tí wọ́n mọ̀ sọ pé àwọn fẹ́ máa dájọ́. Ṣe mọ̀ pé irú ẹ̀ kan ṣẹlẹ̀ nílọ́ra tí àwọn màálù àwọn Fúlàní jẹ nǹkan, tí wọ́n nínú oko àwọn kan wọ́n kú sí, tí wọ́n lọ ti àwọn bàbá àti ìyàwó wọn, wọ́n ti bàbá Pópóọlá Iyọlá mọ́lé, ìyàwó wọn Tóyọ̀sí Iyọlá wọ́n tì mọ́lé, àti Moses Iyọlá wọ́n ti àwọn Pópóọlá jàre, Tóyọ̀sí Pópóọlá wọ́n tì wọ́n mọ́lé, Moses Pópóọlá wọ́n tì wọ́n mọ́lé, àti bàbá àgbà Pópóọlá Iyọlá wọ́n ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìmọ́lé. Léyìí tó ṣe pé ó ti fọnná tí gbogbo ọmọ ìlú Ìlọ́ra ti yarí tán yányán pé bàbá táwọn Fúlàní tì mọ́lé ẹ̀gbọ́n kábíyèsí ni.
Ẹ̀gbọ́n kábíyèsí ìlú rọ̀ pé a nílẹ̀ Yorùbá náà àjèjì yóò wá máa fọwọ́ lálẹ̀, àwọn ò fẹ́ Fúlàní kankan ní Ìlọ́ra mọ́. Mo rò pé wọ́n gbé àwọn orúkọ kan jáde gan ní Ìlọ́ra ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Wọ́n gbé àwọn orúkọ kan jáde ní Ìlọ́ra ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Mo rò pé àwọn orúkọ náà pọ̀ díẹ̀ báyìí tí wọ́n gbé jáde. Tí àwọn tó gbé jáde, àwọn Ìlọ́ra Development Association ni wọ́n gbé jáde. Àwọn ẹgbẹ́ tó wà fún ìdàgbàsókè ìlú Ìlọ́ra, wọ́n wá fi orúkọ èèyàn 13 síta pé àwọn ni wọ́n ń talẹ̀ àbí wọ́n ń filẹ̀ lọ́sìn fún àwọn Fúlàní tó ń da màálù, báwọn sì ti pè wọ́n. Torí náà a gbìyànjú láti pe àwọn òǹkà, wọ́n tún fi nọ́mbà wọn sí. A gbìyànjú láti pe àwọn wọ̀nyí, àárí wọn pè. Tẹ́ ẹ bá ń gbọ́ o, àbẹ́yọ̀ ọmọ wọn, òǹkà ẹ̀rọ tèmi ní 08023687432 lòǹkà ẹ̀rọ mi. Tẹ́ ẹ bá ń gbọ́ àbẹ́yọ̀ ọmọ wọn. Chief Adémọ́lá Ọládipúpọ̀, Baálẹ̀ Olókìtì, wọ́n ní ẹ wà lára àwọn o tí ó ń fi màálù tó ń fáwọn Fúlàní nílẹ̀ ní Ìlọ́ra. Wọ́n lẹ wà lára wọn o. Èyí lẹni àkọ́kọ́ baálẹ̀ ọkọ ìlú, baálẹ̀ o, baálẹ̀ wa, wọ́n lẹ wà lára wọn. Nínú orúkọ tí àwọn Ìlọ́ra Development tí wọ́n fi síta òòlù. Ẹnì kejì náà ni Mr. Bọ́láńlé Ògúnwálé. Gbogbo àwọn tí wọ́n ń forúkọ wọn ta o, wọ́n ń fi orúkọ agboolé wọn sí o. Báwo kàn forúkọ agboolé lẹ̀ torí ẹrú kan ní mú ní búgbẹ ẹrú, wọ́n forúkọ agboolé wọn sí o. Ẹnì kejì. Ẹnì kẹta ni Chief Wọlé Adéníran, àgbà òṣèlú ìbàbò. Wọ́n ní akáwọ́ méjì sókè fún yín o. Wọ́n ní àgbà òṣèlú ni Chief Wọlé Adéníran. Lára àwọn okọ̀ tí àwọn Ìlọ́ra Development fi síta nu. Bákan náà ni Alhaji Fátókí Amusa, wọ́n forúkọ tiwọn náà léde pé lára àwọn tí wọ́n ń fi ilẹ̀ fún àwọn Fúlàní nù. Bákan náà ni Chief Oyè Èṣùọlá, wọ́n forúkọ tiwọn náà síta. Ẹnì kẹfà tí wọ́n forúkọ wọn síta òun náà ni Mr. Adémọ́lá Àsàmú. Wọ́n lẹ́yìn náà jẹ̀bi fífilẹ̀ fún àwọn Fúlàní tí wọ́n ń da ìlú Ìlọ́ra láàmú. Ẹnì keje ni Mr. Akíntọ́lá Núrù, wọ́n lẹ́yìn náà jẹ̀bi o. Àwọn wọ̀nyí tí à ń dárúkọ wọ̀nyí, wọ́n lè pè mí o, ẹ pè ààrẹ Lájí Abbas, torí agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Bákan náà ẹnì kẹjọ ni Mr. Lánrè Amúsàn Ẹ̀gẹ́ Ẹ̀gẹ́bìdì nínú ẹnì kẹsàn-án. Ẹnì kẹjọ. Ẹnì kẹsàn-án iná ni Mr. Mọ́jìládé Adéníran, Baálẹ̀ Ayéfẹ́lẹ́, ànọ́dá baálẹ̀, baálẹ̀ ọkọ̀ ìlú, ànọ́dá baálẹ̀. Wọ́n ní èyí náà wà lára àwọn tó ń filẹ̀ lọ́sìn fún àwọn Fúlàní. Bákan náà ẹnì kẹwàá ni Mr. Tijani Dáúdà Dáwọ́lé, dásílẹ̀ méjì fáyà rẹ̀. Dáúdà Dáwọ́lé, dásílẹ̀ méjì fáyà rẹ̀. Wọ́n ní Mr. Dáúdà Tijani, wọ́n lẹ́yìn náà wà lára àwọn tó ń ṣe kíni o, tẹ́ à ń bọ̀ àwọn Fúlàní onímọ̀ọ́lù. Gbogbo Ìlọ́ra láwọn ò fẹ́ Fúlàní mọ́, ẹ̀yin lẹ́sìn fún wọn ńlẹ̀, yálà ilẹ̀ bàbá yín ni o, àjogúnbá yín ni o. Ẹnì kọkànlá náà ni baálẹ̀ Fọlọ́runṣọ́ Sunday, baálẹ̀ ìlú Ajé, baálẹ̀ ọkọ̀ ìlú, baálẹ̀ ọkọ̀ ìlú, baálẹ̀ ti di mẹ́ta. Ẹnì kejìlá ni Ajíbádé Òjó Àjọsẹ̀, Ajíbádé Òjó Àjọsẹ̀. Ẹnì kẹtàlá ni Táíwò Kẹ́hìndé TK, Táíwò Kẹ́hìndé TK. Wọ́n ní ẹ̀yin ni ẹnì kẹtàlá. Wọ́n fi fóònù nọ́mbà bí o, wọ́n fi àwọn fóònù nọ́mbà sí o, méní méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà méje mẹ́jọ. Nínú àwọn 13 ẹ̀ wọ́n rí fóònù nọ́mbà èèyàn mẹ́jọ fi bẹ̀ wípé kí gbogbo ará ọmọ Nàìjíríà, aráàlú, Ká máa ṣe ìbéèrè, ẹ̀yin bàbá wa, kí lẹ̀ṣẹ̀ wa o tẹ́ fi kó Fúlàní sórí ilẹ̀ wa? Wọ́n bu ọwọ́ lu ìwé. Àwọn tó bu ọwọ́ lu ìwé yìí, ẹ jẹ́ n wo ẹni tó bu ọwọ́ lù ú. Iná ni Ẹ̀dà Rẹ̀mí Ọláníyan, iná ni ẹ ti ń ṣe chairman Ìlọ́ra Development Association, ẹgbẹ́ tí ń wá ìdàgbàsókè ìlú Ìlọ́ra. Wọ́n bu ọwọ́ lù ú, wọ́n bu ọwọ́ lù ú, bẹ́ẹ̀ ṣe fọ́n káàkiri nu. Wọ́n wá ní ọgbọ̀njọ́ oṣù kẹta, iná ni wọ́n bu ọwọ́ lu tó ṣe ọjọ́ àbámẹ́ta sátidé, iná ni wọ́n ti bu ọwọ́ lù, wọ́n ti bu ọwọ́ lu àtẹ̀jáde àwọn ẹgbẹ́ ilẹ̀ ìdàgbàsókè ìlú Ìlọ́ra. Torí náà ẹ ń bá wa rí àwọn bàbá wa yìí, ẹni pé ní agbo kùlùtàn Yorùbá, wọ́n lè pe Ààrẹ Òpìtàn sórí 08023687432. Ẹ rí i pé tí Ìlọ́ra ibi tó dé dúró nù, ọmọ ọkọ lògùn ọmọ àlè. Àwọn ará Ìlọ́ra ti yarí pé àwọn ò fẹ́ Fúlàní mọ́. Àwọn tó sì fún wọn ńlẹ̀, ẹ dáwó wọn padà ní o, ẹ kó ní o, ẹ ya ní o. Àfẹ́ Fúlàní kọ́ mọ́ ẹdẹran nílọ́ra mọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ táwọn náà ò fojú kékeré wò, pàápàá Commissioner of Agriculture tí wọn ò fi ojú kékeré wò, torí pé yóò jẹ́ nǹkan ìtìjú kí àlejò ọmọ fọwọ́ lálẹ̀ nílẹ̀ wa táwọn ò lè dẹ́rú ẹ̀ wò lọ́dọ̀ wọn. Òfin tá ń ṣe Nàìjíríà, òfin méjì ni: òfin tiwa ọ̀tọ̀, òfin tí ó jẹ́ ti gbogbogbò ọ̀tọ̀, òfin àwọn Fúlàní ọ̀tọ̀. Àmọ́ lásìkò tí Tinubu ń ṣèjọba lọ́wọ́, àá fa wàhálà, kò sì ní í rẹ̀ wá, kò ní í sú wa. Àá fa wàhálà, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, àá fa wàhálà, kò ní í sú wa, kò ní í rẹ̀ wá. Now, nígbò wá di òní tí mo wá rí fídíò tí mo play ń, torí àwọn tó ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀tún jẹ́ kí n gbé sí i, ẹ̀tún jẹ́ kí n play rẹ̀ fún wa, ẹ̀tún jẹ́ ká gbọ́ fídíò náà ní.
Ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ mi. Ẹ dákun, gbogbo ẹni tó bá léèyàn ní agbègbè Ológolo bàbá àgbà, agbègbè wà ní ìkọjá ilé tuntun. Ẹ lè gba Alẹ́sìnlọ́yẹ̀ wọlé, ẹ lè gba Nihot wọlé lọ́nà BCGA. Tẹ́ ẹ bá ti kọjá ilé tuntun díẹ̀, ẹ débi estate tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà kan, Abíọ́lá Ajímọ̀bí kọ́, ibẹ̀ lèyìn ó ti yà. Ológolo bàbá àgbà ni wọ́n pe agbègbè. Àwọn Fúlàní pọ̀ ní àdúgbò tí wọ́n ń darán jẹ. Àwọn ẹran wọn ti lọ jẹ májèlé níbì kan, ṣùgbọ́n agbègbè ni wọ́n lọ ń kú sí. Ọ̀rọ̀ tí wàá di ìbẹ̀rù sí gbogbo àwọn ará àdúgbò lọ́rùn. Ẹ dákun, gbogbo ẹ̀ṣọ́ elétò ààbò pátápátá ń gbogbo ibi tẹ́ ẹ bá ti lórí ọ̀fẹ́ àti máa wo fídíò yìí, ẹ bá ṣe àrẹ kó lè bá a kan àwọn tí wọ́n lè lọ dóòlà ẹ̀mí wọn. Bó bá ní ọkàn tó lóò léèyàn bẹ́ẹ̀, ẹ já gbà pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ já dóòlà ẹ̀mí, aburú ò ní ṣe wá o, ìkóná bú ò ní kò wá o. Ẹ tá burú ọkàn tí ọkàn wá Ọlọ́run ní jẹ́ ọkàn pàápàá ní o. Gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ dákun, Àmọ̀tẹ́kùn, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ lọ bá dóòlà ẹ̀mí àwọn ẹ̀rá ládùúgbò yìí. Tẹ́ ẹ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní lè ṣe nǹkan kan títí tí wọ́n fi gbà pé ibi báyìí lẹ́ran wọn ti lọ jẹ nǹkan àmúwọ́ Ọlọ́run sì ni. Bí wọ́n bá sì ní ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, òfin ni kí wọ́n lò. Ẹ dákun, kí wọ́n má dájọ́ lọ́wọ́ ara wọn, kí wàhálà yìí ó má bàa jọ àjọ náà lágbègbè. Ẹ dákun, ẹ dákun, ogun ò dàbí yán o, ojú ò ní tì wá.
Ẹ ṣe gan ni. Nígbà tí mo rí fídíò yìí, alẹ́ àná ni bàbá yìí ṣe fídíò yìí, torí wọ́n mọ̀ pé táwọn ọ̀bá tètè ṣe, Ọlọ́run mọ̀jà tójú oorun dójú ikú. Àwọn Fúlàní èèyàn bú ni wọ́n, èèyàn bú pátápátá gbáà ni wọ́n. Bàbá yìí ṣe fídíò. Nígbà èmi rí, mo wá pe olórí àwọn Àgbẹ̀kọ̀yà Ológolo ní bàbá àgbà yìí, abẹ́ ìjọba ìbílẹ̀ tó tóbi jù nìbàdàn ló wà, Ìdó local government. Nígbà mo bó o ní o, wọn láwọn náà ti gbọ́. Nígbà ọ̀ya ààrẹ, èmi dẹ̀ ní ìdíwọ́ kan láti bí ọ̀sẹ̀ tó lọ lẹ́nu àná sóní, Ọlọ́run ní kó fẹjú, mi ò lè lọ, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run á wà ń bẹ̀ lọ́la. Tọ́lọ́run bá kọ́ bẹ́ẹ̀, á wà ń bẹ̀ lọ́la. Ọ̀dà o, ọ̀gá àwọn Àgbẹ̀kọ̀yà, mo pè wọ́n, wọ́n sì lọ. Nígbà wọ́n débẹ̀, èyí tí wọ́n bá ọ̀ya èmi gan lẹ́nu.
Kí ni tí wọ́n bá ayọ̀ ni? Kí láyọ̀ náà ni mo fi ń lu gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Abíọ́dún Olúṣèyí Mákindé lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn Operation Burst táwọn ọmọ ológun àtàwọn civil defence ń bẹ́nu wọn, wọ́n ti débẹ̀, àti àwọn Àmọ̀tẹ́kùn. Wèrè la fi ń wo wèrè, wọ́n ti débẹ̀. Pé àléèyàn ọmọ bẹ́ẹ̀ o, àmọ́ kọ́ mọ́ forí bẹ́, tó bá forí bẹ́ yóò forí kọ. Wọ́n ti débẹ̀ láti pèsè ààbò. Mo wá wọ́n gbìyànjú láti rí àwọn tó jẹ́ ẹni tó jẹ́ bí alága estate yẹn, Ìṣọ̀kan estate, mo pé agbègbè ibẹ̀ ní kíní yẹn ti ṣẹlẹ̀. Wọn ò rí wọn. Mo ní wọ́n fún wọn ní nọ́mbà mi pé tó kí wọ́n pe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Torí náà ibi tọ́rọ̀ dé dúró, ààbò ti wà ń bẹ̀, ààbò ti wà ń bẹ̀. Ẹ̀yin ẹ̀ tẹ́ sì wà ní agbègbè yìí ní bàbá àgbà, ẹ má jẹ́ kétí wa ó di, ẹ má jẹ́ kétí wa ó di. Àti láwọn bòmíì. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ẹni gbà tọ́rọ̀ ti Ìlọ́ra ṣẹlẹ̀, tá a lọ sí ọ̀dọ̀ àwọn ago ranger. Àwọn ago ranger náà ń fẹnu wọn kọ̀ǹfàmù fún àwọn ará Ìlọ́ra tí wọ́n wá pé òfin ẹ má daran jẹ ń bẹ, àmọ́ ta ni ó mú lò? Pé òfin ẹ má daran jẹ ó wà, àmọ́ kò ẹni tí ó mú lò. Pé òfin ẹ má daran jẹ ń bẹ, ó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, ó wà nípìnlẹ̀ Ògùn, ilé ẹjọ́ àtúgba judgement lé lórí. Ṣùgbọ́n síbi táwọn èèyàn wá ti ń ṣe rádaràda yìí, òfin ẹ má daran jẹ ń bẹ. Béèyàn bá fẹ́ ní agbo ẹran, ṣé oko Fáṣọlá tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ẹsẹ̀ sí alámọ̀ Fúlàní lọ dẹran wọn lọ daran tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náwó rẹpẹtẹ sí. Ẹ̀yin ìjọba tí yóò ní agbára kankan, àwa ní agbára. Ọmọ sí o. Oko Fáṣọlá tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń bẹ lọ́wọ́ ẹ̀tún ẹ̀sẹ̀ náwó sí, tí wọ́n tún náwó lé lórí, àwọn Fúlàní tó dẹran wọbẹ̀. Àwa ń rọ ààrẹ Bọ́lá ọjọ́ wo ni ẹ̀ it's just like wasting of time. Ṣé kí wọ́n pa wá tán ni? Nígbà máa wá pa wá tán lẹ́wà tó dálẹ̀, ṣé táwọn ọ̀tá wa bá wá pa wá tán? Yorùbá lọ́kàn yóò ní pé ẹ má bínú o, ó dà pé torí òjò ń rọ̀, bóyá nẹ́tíwọ̀kì yẹn ni ẹ bá wa máa lò, ẹ má bá wa lò bẹ́ẹ̀ ni o, ẹ má bá wa lò bẹ́ẹ̀ ni, ẹ má bínú sí wa, ẹ bá wa lò bẹ́ẹ̀, bí nẹ́tíwọ̀kì yẹn ṣe ń rí ni ẹ bá wa lò bẹ́ẹ̀. Nígbà tí ààrẹ sọ pé Yorùbá ló kàn, ìyẹn ni pé gbogbo wa tó jẹ́ Yorùbá ló kàn, èmi náà ó sì kàn, Yorùbá tó kàn èmi ló kàn, ìwọ la síwájú wa, aṣíwájú wa wá gbà wá o, Tinubu gbà wá o, ọmọ olódò dẹ gbà wá o, ìyà yìí tó gẹ́, ìyà yìí tó gẹ́. A jẹ́ nǹkan kan lójú àwọn Fúlàní ju súyà lọ. Wọ́n kàn lè mọ́bẹ̀ kí wọ́n kàn kíkan mọ́lẹ̀ ní wa, ẹ̀pà eléyìí, ẹ̀pà eléyìí, ẹ̀fẹ̀ eléyìí pamọ́. Ní táwọn Fúlàní tí wọ́n ń bá wa ṣe nu, a sì ń pariwo. President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kì í ṣe pé àgọ́ o, wàláì àgọ́, wàláì àgọ́, òfọlọ́ọ̀bá búra. A fẹ́ kí wọ́n fọ́ lóko bú ni, wàláì mo tún fọlọ́ọ̀ ń búra. Ẹgbẹ́ ìgbésẹ̀ àkín lójú ọjọ́, torí ìwọ̀sí táwọn Fúlàní fi ń lọ̀ wá nílùú wa yìí tó gẹ́. Àwa náà sì ti lé ẹni lẹ́yìn, afẹ́kájá àwọ̀ pọ̀ bọ̀, ajá wa ti lẹ́ni lẹ́yìn, afẹ́kọ́kọ́ ọ̀bọ làwa, àwa gbà pa gọ́. Ẹ má bínú, òjò mo pójò yẹn ló fà á. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ dẹ̀ má bá wa share ètò yìí, torí òjò ń rọ̀ lọ́wọ́. Ara pé àti ètò débẹ̀ Nàìjíríà náà àtò débẹ̀ ìjọka ìdíbi tá à ń lọ. Òjò ń rọ̀ ní nẹ́tíwọ̀kì wọ̀ gbádùn mọ́ àdàràdà láàrin ìlú. Ààrẹ àwa mọ̀ pọ̀ bọ̀ ni wá, ṣùgbọ́n ẹ̀yin tá a ní lẹ́yìn, ẹ̀yin lè yàn. Ajá àwọ̀ wà á pa ọ̀bọ o, ajá làwa jàre, ajá wa ó sì lẹ́yìn lẹ́yìn á wà pa ọ̀bọ. Torí táwa bá ṣe ń lélẹ̀ yín náà bá wa ju àdá sí lẹ́sẹ̀. Ẹ̀yin náà ẹ wo InShot, Wọ́n ẹ̀sẹ̀ ń pariwo fún wa lánàá, ẹ gbà wá o, káwọn Fúlàní ọmọ wa pa wá o nílùú wa. Ìtìjú wo ló tó èyí nílùú wa, ní ìlú dáàdì mi, ní ìlú dáàdì mi? Àwa láwọn olórí, ẹlòmíràn wà bọ́ta, lèkélèké mi ọ̀wọ́n, ẹ̀rí pé funfun lèmi náà wọ̀, lèkélèké mi ọ̀wọ́n wà bọ́ta, yóò wá máa ṣe lékeléké nílùú wa. Fúlàní wá halẹ̀ mọ́ wa, Fúlàní ń dúnkokò mọ́ wa. Àmọ́ ẹ lọ wá àwọn tí wọ́n ń jẹ́ olórí tí wọn ò lè sọ̀rọ̀, àwọn olórí àwọn Fúlàní, àjọṣepọ̀ wo ní bẹ láàrin wọn? Níbo lẹ rò pé ti ń rówó? Sẹ́yìn tí Fúlàní ti fún 200 million tó fún 50 million, ìní ọ̀wà gbọ́ pé Fúlàní kan ń da ẹran jẹko ní ọ̀wà ló ń fẹ́ gbégbèsè. Tìjú ńlá gbáà ló jẹ́ fún wa. Ìmọ̀ràn àwa tá a jẹ́ àgbẹ̀ àti lágbègbè, ẹ worú táwọn bàbá yìí ṣe ní àná, ẹ jẹ́ ká ètè máa fi àfiléde tí ń bá ń dé tí ìjọba àìfẹ̀lẹ̀ kébòsí láàrẹ ní bánijó, ìjọba náà mọ̀ pé kìí ṣe kékeré mọ́. Nínú tíjọba sì bẹ̀rù ní wàhálà. Bíjọba ṣe lágbára tó, èmi máa sọ Ojo níjọba, bíjọba ṣe lágbára tó, ojo ẹ̀ńtọ́ tán bá níta ló tó yọ̀lẹ́ tó jọba ìjọba, nítorí ìjọba ò ní fẹ́ kí nǹkan dàrú.
kìí ṣe kékeré mọ́.
Yá ìjọba wà ọ̀rá máa ṣe sáà mẹ́jẹ̀ wọ́n sọ wá lẹ́nu, ẹ̀mẹ́jẹ̀ wọ́n bàjọba yìí jẹ́. Ìjọba ló dò ráìdì ju pàápàá ìjọba stéètì. Bí ìjọba stéètì ṣe lágbára tó ló ṣe dò ráìdì tó. Tí tẹ́mi nìkan bá fẹ́ da ìjọba láàmú, wọn bí mo ṣe lè da ìjọba láàmú lórí tí mo ṣe tí ọ̀dà ṣe máa sọ pé ìjọba fẹ́ yẹ̀ mí jẹ ní gbogbo ayé o. Káàní jẹ àmọ́ tí wí ẹ̀ mọ́ kí ni tíjọba ọba wá fèsì, ìjọba kú oríire. Tí n bá fi lè sọ tí mo sì ń pariwo pé ìjọba Ògúnmọ́lá náà ṣe fún Olúyọ̀lé tí ó ní wọ́n gbélù lọ sórí òrùlé kọ́ máa lù ú. Ẹ má bínú, ẹ má bá wa tẹ love like network ni òjò ń rọ̀ ni, kì í ṣe pé wọ́n ń flag wa, òjò ní ń rọ̀ lọ́wọ́. Bíjọba ṣe lágbára tó, bẹ́ẹ̀ náà níjọba ṣe máa ń lẹ fún ẹni tó lẹ. Torí tíjọba bá rí pé eléyìí kéré sí wa, iná ẹlẹ́mọ̀ rí ìjọba sọ pé ẹ má dúró lójú títì tajà o. Ìjọba lágbára kókó gbogbo wọn, ẹ ti gbogbo wọn mọ́lé. Ìjọba máa lọ, wọn ò lé wọn, tó bá tó dọ̀lẹ́ tó bá wọn bẹ̀, tó bá tó dọ̀tọ̀ lẹ́ẹ̀tọ́ bá wọn bẹ̀. Kò sí nǹkan míì, ìjọba lẹ fún ọ̀lẹ ni pé ọ̀dà kí la àwọn eléyìí ṣe. Nígbà bá wá tí ọ̀mẹ́rin wọ́n mọ̀ pariwo wa ní ìsìn pé àwọn ẹni ẹlẹ́ni sí nǹkan tí wọ́n rá ń jẹ. Àwa mọ̀ pé ẹ lẹ ìjọba bẹ́ẹ̀ ṣe lágbára tó, àwa mọ̀ ibi tẹ́ ẹ lẹ sí. Ibi tẹ́ ẹ lẹ sí ni pé ẹ fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nílùú. Tẹ́ ẹ bá wá fi òpin sí àwọn Fúlàní bí ẹ ṣe ń dẹrẹ́ǹkì àti wàhálà tí wọ́n ń fà, wọ́n ń fa wèrè lọ́yàn, wọ́n ó sì rí. Wọ́n ń fa wèrè lọ́yàn, wọ́n ó sì rí. Ṣé ká sá lọ fún Fúlàní ni? Ìbéèrè táwa béèrè lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá, lọ́wọ́ ẹ̀yin òṣìṣẹ́ aláàbò, ṣé Fúlàní ló ní ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá ní àbí Yorùbá? Ẹ gbàgbé òsì, right to live at any fucking place níbo? Wọn ò bí Fúlàní kan dákọ́ wá gbélé bàbá mi nígbà tí ò fẹ́ ṣòfò ẹ̀mí. Ìní jẹ́ pé right to live gbogbo ẹ̀. Wọ́n ń pè yàn lọ́daràn, ẹni kọ́ máa live láàrin àwọn èèyàn, kí wọ́n yíwo gbogbo wa ká. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àwọn Fúlàní yípo. Kí ló dé? Ṣé ká sá lọ lù ni? Ojoojúmọ́ wọ́n ń kidnap. Ní ọjọ́ Àbámẹ́ta Sátidé kọ́ ni, ọjọ́ Jímọ̀ mọ́jọ́ Sátidé, ní ọ̀nà tó lọ sí Ìjẹ̀bú lọ sí Ìbàdàn, wọ́n kidnap àwọn èèyàn ń bẹ̀. Ẹni tó kọ́kọ́ send first message sí mi àti tiẹ̀ wà lára àwọn tí wọ́n gbé. Ẹlòmíì tó wá dé tó ń gangan wá jẹ́ni tó mọ tó ṣẹlẹ̀, ó ní tó fọ́nì ni wípé níbi tí wọ́n ti táwọn kìíní ti jalè àti kidnap àwọn èèyàn kò ju 30 meter péré lọ síbi táwọn ọlọ́pàá wà. Do you see that? Kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọlọ́pàá yín ti ń bẹ ní ìpínlẹ̀ láàrin Ìbàdàn sí ilẹ̀ Ìjẹ̀bú, ẹ̀yẹ̀ wọ́n wò. Láfílà ní ìdí drone. Àwọn ọlọ́pàá ń bẹ ń bẹ láàrin ibi tí wọ́n ti ń kidnap àwọn èèyàn. Ṣé iléeṣẹ́ ọlọ́pàá ṣe é sọ fún apẹ́ ẹ̀mọ̀ páwọ́ àwọn ọmọ ọlọ́pàá yẹn ọ̀mọ́ pọ̀daràn ń bẹ́nu wọn, ṣe ẹ̀sẹ̀ ń mọ̀daràn, ẹ̀sẹ̀ ń dismiss wọn? Wọ́n ti gbá wọn ní ìsìn báyìí, wọ́n ti gbé wọn wọgbó sọ̀rọ̀ ń gbó.
Lọ́jọ́ Jímọ̀ ọjọ́ Ẹtì yìí náà ni. Tí bá sì máa bá a lọ ni. Ẹ bá sì lọ́ọ́ tú alábọ̀dé ọmọ Yorùbá àtàwọn Fúlàní náà ni. Alábọ̀dé ọmọ Yorùbá àtàwọn Fúlàní. Wọ́n tó ti mú àáfàá kan ní ìpínlẹ̀ Ondo, àáfàá Idris gírígírí. Wọ́n ti mú àáfàá gírígírí. Ọkàn mẹ́ta, kíndìnrín mẹ́ta, ahọ́n èèyàn, ẹ̀yà rẹ̀ bẹ́ẹ̀ ṣe bá lọ́wọ́ ẹ̀ nu. Ó tiẹ̀ tó sọ dílà rẹ̀ tó ń ti supply lórí orí méjì àbórí mẹ́ta kọ́ ló lóun ti tà. Àwọn àáfàá gírígírí nu. Kí ló dé? Àwa nísìmí kọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀rù ń bà wá àti travel. Bí wọn ò jíyàn gbé, wọ́n pààyàn, wọ́n dáná. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń jọun táwọn olè bá dá mọ́tò lọ́nà, wọ́n dá àwọn èrò lọ́nà, wọ́n ó gbowó wọn ni wọ́n gbà nínú ẹrù wọn. Lónìí nǹkan jíjí gbé ni. Pẹ́pẹ́ èlò láwọn fẹ́ gbà táwọn bá ti jí wọn gbé síbì kan. Ẹni tí wọn ò bá wá tètè rí èèyàn gbà, wọ́n pa wọ́n ó tú gbogbo ẹ̀yà ara rẹ̀ ní tí wọ́n ń ṣe nu. Ẹ wo ti ọmọbìnrin tó lọ sí Àgídìgbò lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ẹ wo tọmọbìnrin yẹn sọ, ó ní omi tí òkú kú sí báyìí táwọn rí i pé wọ́n ti pààyàn sínú ẹ̀, wọ́n ní káwọn máa mu. Ẹ wòwọ̀ dájú, ẹ wòwọ̀ dájú. A sì níjọba, a níjọba àpapọ̀, a níjọba stéètì, kò síjọba ìpín local government ò sí ń bẹ̀ mọ́. Àwọn èèyàn ti kó settings, àwọn aláfẹnujẹ, ìjọba alága ìjọba àbílẹ̀ tíjọ́ nu, àfi tí wọ́n bá ẹsẹ̀ tó ṣe ṣé alága ìjọba àbílẹ̀ àní ìdí sì ń fìyà jẹ wá nù. Gbogbo owó àwọn káńsù ìjọba ìpínlẹ̀ ló ń gbà á. Apẹ́gbà tí káńsù ń bẹ tá à ń dìbò bó ṣe yẹ ká dì í, tó ṣe pé ẹgbẹ́ kan ló ní bí ẹgbẹ́ kan ló tí competition ń bẹ, wọn ó ṣiṣẹ́ sáwọn tí gómìnà ń fún lówó oúnjẹ. Ẹ̀yin gómìnà ẹ múra sí i, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run, ẹ rojọ́, ẹ rojọ́. Òṣèlú tá a bẹ̀rẹ̀ tí ètí ìpẹ́ yìí tó ṣe pé náà ni Tinubu bá di pírẹsidẹ́ǹtì, Lam Adésínà ó jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Bí Tinubu ṣe jẹ́ lẹ́kọ̀ọ́, Fáṣọlá jẹ́ lẹ́kọ̀ọ́, Ambode jẹ́ kó tó wá kan Sanwó-Olú yìí. Ní Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State tiwa, Lam Adésínà. Lẹ́yìn Lam Adésínà, Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà. Lẹ́yìn wọn Akálà, lẹ́yìn Akálà Ajímọ̀bí, kó tó wá kan gọ́vnà Jìnnà Olúṣèyí Mákindé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo fi ń dá wa lójú nínú àwọn márààrún mẹ́ta ti lọ. Lam Adésínà ti kú, Christopher Alao Akálà ti kú, Isiaq Abiola Ajímọ̀bí ti kú. Nínú àwọn gómìnà tó ti ṣe tẹ́lẹ̀, bàbá wa Sẹ́nẹ́tọ̀ Ládọjà nìkan ní ń bẹ àti gómìnà tí ń bẹ ń bẹ nísìn. Òṣèlú tá a bẹ̀rẹ̀ 99 nu o, bẹ́yìn náà ó ṣe fílẹ̀ ìjọ kan nù. Èyí lẹ́ẹ̀mọ́ sọ pé ah, mo lálàáfíà, mo ń jẹun tó wù mí, mo ń ṣe, mo ń yètò ìlera mi wò. Ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan kú, kọ̀ọ̀kan kú. Àlàáfíà rẹ pé kódà kó bá ní pé torí pé àlàáfíà mi pé ṣe mọ̀ pé accident ìjàmbá ọkọ̀ kò kan kú, ìní wọ mọ́tò, ìní jáde ńlé. Ọ̀rẹ́ mi kò tún kan kú. Ah, kí wọ́n má bàa bu oògùn sínú oúnjẹ mi, fúnra mi ní ìmọ̀ sóúnjẹ mi. Ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan kú, òun pàpàkú náà ni at any fucking time. Àlàáfíà kọ́ ni sọ pé kéèyàn ó kú, sí sọ pé kéèyàn ó má kú. Àwa ẹ̀ náà tá à ń sọ̀rọ̀ á lọ ńjọ́ kan ní gbogbo ìlú ọba méjì títí sọ gbọ́ ààrẹ Lájí Abbas ni bọ́lọ̀ ń ṣe èmi. Torí pé àwọn tó ń kú táwa ń gbọ́ wọn ò kú nítorí pé káwọ̀ ọmọ bá kú, wọ́n kú nítorí pé káwa náà mọ̀ bá a lè mọ̀ pé jọ́ kan ń bẹ tí kò pa wá náà. Ìnìkú tó pa wọ́n. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣe dáadáa torí pé dáadáa dáa. Ẹ jẹ́ á ṣe dáadáa torí pé dáadáa dáa. Ẹ̀yin ìjọba, ṣé ká sá lọ fáwọn Fúlàní? Tẹ́ bá ní ká sá lọ, ẹ̀fọ̀nà ibi tá a fẹ́ gbà hàn wá, àwọ̀ ọmọ náà, ẹ̀fọ̀nà ibi tá a fẹ́ gbà hàn wá pé tó ẹ̀yin èèyàn o, amọ̀págbára wọ̀ káwọn Fúlàní yìí o, ọ̀nà bí báyìí ní kẹ́ ẹ gbà o. Ẹ̀yin ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, Èkó àti Ẹdó, Delta, Kogi, Kwara, ẹ̀fọ̀nà ibi tá a gbà hàn wá dúró ti sú wa. Ìpọ́jọ́ kan wà bẹ́ ilẹ̀ ọjọ́ kan mọ̀ àwa ní mórí tíkútíkú Fúlàní, tíkútíkú Fúlàní, tíkútíkú Fúlàní, tíkútíkú Fúlàní. Àwa ní kọrin Fúlàní lọ́jọ́ kan. Kí lẹ̀ṣẹ̀ wa? Ẹ̀ṣẹ̀ wa àwọn ọmọ Yorùbá ní òye mi. Ẹ̀yin náà ẹgbẹ́ tó pè lálẹ́ àná nílẹ̀ Yorùbá nílùú wa, ẹ dákun ẹ gbà wá o, ẹ má jẹ́ wọ́n wá pa wá o, ẹ ṣàánú wa o, àwọn Fúlàní ti fẹ́ bínú o, àwa sì kọ́ la fẹ́ràn la fún ẹran wọn ní poison o, wọ́n wá ń kú sọ́dọ̀ wa ní o, kí wọ́n mọ̀ wá bá máa pa wá o nílùú wa, nílùú wa. A sì ní gómìnà, alálága kánsù, alọ́ba, aníjòyè, ìjọ wa kàn wá lágbàá múra kankankankan sí. Mo dúpẹ́ o lọ́wọ́ olórí àwọn Àgbẹ̀kọ̀yà Ìdó tí ńgbà mo pè wọ́n, à báyìí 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 o, èyí lè ráyè lọ síbẹ̀, wọ́n dẹ̀ láwọn lọ. Nígbà wọn wá gbóhùn mi, wọ́n ràn mọ́ lọ, àwọn gangan ó dẹ̀ gbéra, àwọn ò lọ, ó sì lọ ọ̀hún. Nígbà wọn dọ̀hún, àbọ̀ tí wọ́n fi jẹ́ fún wa náà la fi jẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé ikọ̀ Operation Burst lè táwọn ológun àtàwọn civil defence ń bẹ́ńbẹ́ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n wà lágbègbè wọn láti dúró wá wám pé ọ̀fọ́ gbọ́dọ̀ fìrù náà gbá, torí wọ́n mọ̀ pé kì í tiẹ̀ ṣe tọ́ irú tó ẹsẹ̀ ṣẹlẹ̀ nílọ́ra tára ń kan wá lọ́wọ́, lẹ́nìkan wà ló nǹkan Fúlàní kan ń gbá lórí òun. Gbogbo bí tá a bá ti ń rírú ẹ̀, àwa tá a bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ẹja tètè máa pè wá sákìyèsí, ẹ gbà wá o, nǹkan báyìí o, tẹ ariwo bá ń dé tí ìjọba ó tètè gbé ìgbésẹ̀ lé lórí. Ń gbìyànjú láti rí Commissioner of Agriculture, ń gbìyànjú. Èmi ò ní nọ́mbà Commissioner of Agriculture lọ́wọ́ o, kódà èmi ò tiẹ̀ mọ̀ kọ́ wọn ẹ̀ gbọ́dọ̀ wàláì mọ̀ fọlọ́ bàbúrà èyí ṣeré o, èyí morúkọ commissioner fún agric wa, agriculture wa, alákòóso ètò ọ̀gbìn, èyí wàláì mọ̀ fọlọ́ bàbúrà ẹ̀ mọ̀ kọ́ wọn, àbí tí báyìí ṣe tẹ́sí rẹ̀ wá gúgú rẹ̀, èyí ní nọ́mbà wọn lọ́wọ́, àmọ́ á gbìyànjú á lọ sọ́fíìsì wọn. Ẹ̀mọ́ tẹ́mi fífẹ́ lọ sẹ́kítẹ́rìàsì níbi ká wá débì kankan máa ṣe, èmi ìráyè gbogbo òyò, èmi ìráyè gbogbo òyò ká máa ṣe, ẹ gbọ́dọ̀ gbà wá tọwọ́ tẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe gbọ́ròyìn wọn láwọn tó lọ láti Ìlọ́ra, wọ́n jẹ́ ó yé wa pé ojúlówó ọmọ Yorùbá àtàtà tó sì ń fẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá ìní kọmíṣánná wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà fún ètò nǹkan àgbẹ̀, nǹkan ọ̀gbìn. Ẹ̀pẹ́ agric ọ̀pọ̀ àwọn náà ní ẹran sísìn, husbandry, gbogbo ẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ká sin ẹran, ká sadìẹ, gbogbo ẹ̀. Ẹni bá tí n bá tiẹ̀ lọ, wọ́n fún mi ní ajẹ́lẹ̀ táwọn bù sáwọn nǹkan oko, ajẹ́lẹ̀ kẹ̀tìkẹ̀tì. Ṣé wọ́n tiẹ̀ máa ń pín ajẹ́lẹ̀ fáwọn àgbẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń pín gbà káwọ́ ò tiẹ̀ gbọ́ mọ́ pé à èmi ò rí kí wọ́n máa pín ajẹ́lẹ̀ mọ́ nígbà kan láyé àwọn láàmù, àdá láàmù, àgbọ̀ gbogbo yóò mọ́. Kọ́lọ́mọ ṣàánú wa Nàìjíríà ni, lọ́wọ́ ṣàánú wa o. Bóyá wọ́n sì ń fẹ́yìn àgbẹ̀ yín lẹ̀ ẹ̀já gbọ́, bóyá wọ́n ń fún yẹ̀yìn lẹ̀ ẹ̀já gbọ́. Gbogbo ẹ̀ náà láàrin kọmíṣánná ó kù ṣàlàyé iye àwọn àgbẹ̀ báyìí náà ni a fún wọn ní kinní kan, iye àwọn nǹkan báyìí la fún wọn, torí ìjọba ò lè máa náwó síbì kan káwọn kan wá owó bí àwọn àgbẹ̀ tíjọba náwó fún, káwọn Fúlàní wá lọ máa fi màálù ba oko jẹ́ kíjọba wá kẹ́wọ́ gbéra. Á sì bá débi wípé ìjọba gbogbo nǹkan ta èrè oko ẹ̀yìn lẹ́ẹ̀mọ́ rà á, káwá wẹ̀ tí ó sọ́ọ̀tì, á sì máa gbàgbá lé owó lọ́wọ́ yín ni. Ọ̀fẹ́ àwa ti dáko ká máa lọ lé ní ẹ̀já àwọn Fúlàní ọdẹran kẹwàá rí tẹ́ fẹ́ ẹ sì ti sanwó. Bóò ni kí ni àwọn Fúlàní náà kọ́ wọ́n fẹ́ràn jẹ́kó ẹ jèrè nù. Ìjọba tẹ bá mọ̀ pé ẹ̀ lè bá wa ṣe àwa tá a jọ mọ̀ ẹ sọ̀nà ibi tá a fẹ́ gbà, ó ti sú wa pé ká sá lọ, ibo ni ká sá gbà, ẹ fi bẹ̀ hàn wá. Tẹ́ ẹ̀ bá wá lè fi ọ̀nà ibi tí a sá gbà hàn wá, Ẹ mójútó tí ń yọ wá lẹ́nu o. Àwa tá a jọ mọ̀ lu àfún yín ní wàhálà mọ́, àdà yín láàmú. Fúlàní àjèjì ni wọ́n ń dà wá láàmú. Nígbà wọn bá wí, wọ́n ṣe Fúlàní Nàìjíríà. You see yourself, ẹ̀yin ìjọba wa, you see yourself. Àlejò kan ń wọ̀lú bó ṣe wù yín. You see yourself. Ṣé èèyàn máa jọba lójo? Èèyàn máa jọba lójo. Èèyàn máa jọba lójo. Bàbá ṣe ń yìnyín láàmú gbà yín gbólóhùn. Bàbá ṣe ń yìnyín, tẹ́ bá ṣe ń tọ́jà á yìnyín. Ẹ bá ṣe ń tí ọ̀dà á gbà yín gbólóhùn. Á sì jọ lulẹ̀ pẹ̀lẹ́ ẹnìkan kò sì lè dúnkokò mọ́ ara wọn. Bẹ́ẹ̀ dúnkokò mọ́ mi, ń pariwo yín ta, ẹ gbà mí o. Ẹ bẹ́ẹ̀ wúkọ́ lásán, èmi lè mọ̀ pé mi torí mi lẹ ṣe wúkọ́. Yín ti pariwo tí gbogbo èèyàn gbọ́ yín káàkiri àgbáyé. Kí ló dé àlè máa bá a lọ báyìí náà láàrin ìlú nù? Nígbà wọn ń dánwó eléèwò nílẹ̀ Ìbàdàn, ká tó wá sọ tọ̀nà ìgbèríko, ká tó wá sọ àwọn abúlé míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn abúlé míì wọ́n ti sá lọ tán torí Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ abúlé míì wọ́n ti sá lọ torí ìwà ọ̀daràn. Ẹ̀mí èèyàn wá jọ wá lójú. Ẹ pèsè ààbò, drone bẹ tó yẹ ká ẹ ní tí wọ́n máa kọ́fà gbogbo ẹ̀ ní. Àní tẹkọ́lọ́jì kankan tí aburú bá ṣẹlẹ̀ tí ó ọmọ ṣe o. Ẹ sì mọ tó yẹ ká ẹ ṣe ẹ̀ ní ṣe. Ẹ mọ tó yẹ ká ẹ ṣe ẹ̀ ní ṣe. Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ wa? Ṣé torí báwo ò ti di gómìnà bíi ti yín o, iná ilẹ̀ ń bínú wá sí? Báwa náà bá jẹ gómìnà lónìí, ó ṣeé ṣe káwa náà lọ́mọ tó lè jẹ́ ọmọ tí a náà lè di gómìnà lọ́la. Àbí irú gómìnà wa, Ẹnjìnà Olúṣèyí Mákindé, ẹ dákun, nígbà bàbá wa Bọ́lá Ìgè ń jẹ́ gómìnà ńgbà náà, ẹ bá ẹyọ ọyẹ ẹyọ ọjọ́ orí gómìnà wa Ṣèyí Mákindé kú ńgbà náà, ta lọ́mọ̀ pé òní ó di gómìnà lónìí? Ìgbà wa ń bọ̀ o, gómìnà méjìlá Olúṣèyí Mákindé àti tóbi Ọlọ́run. Wọ́n béèrè pé ẹ dárúkọ àwọn gómìnà tó ti jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnìkọ̀ọ̀kan ní Ẹnjìnà Abíọ́dún Olúṣèyí Mákindé. Wọ́n bá máa ágìw, kò jẹ́ gómìnà ní ìpínlẹ̀ lẹ́yìn tí lọ́dún kẹjọ lọ yìí, kò jẹ́ rí. Wọ́n wá ọdẹ ìjà lọ gọ́gù, ẹlẹ́jà lọ gúgù rẹ̀. Á ti tóbi Ọlọ́run. Ọ̀dà àwọn gómìnà kan ń bẹ tí wọ́n ti jẹ nípínlẹ̀ Ọ̀yọ́, síbẹ̀ la ṣe mọ́kọ gbogbo wọn. Tí ẹ bá ṣe ẹ́stéètì tẹ́ forúkọ Kọ́lápọ̀ Ṣọlá sọ, ẹlòmíì ò ní mọ̀ pé Kọ́lápọ̀ Ṣọlá jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olóṣù méjì, ọ̀mọ̀wé Ọmọlólú Olúnlọ́yọ̀ọ́, sẹ́lòmíì mọ̀ pé jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Tìpínlẹ̀ Ọ̀yọ́ tèmi nu, ká tó sọ ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, Ọ̀ṣun, ẹ̀pára Ọ̀yọ́ àti kínní Ọ̀ṣun, ká tó sọ Oǹdó, Oǹdó àtèkìtì náà ń jọun. Ẹjá ṣe pẹ̀lẹ́, ẹjá ṣe pẹ̀lẹ́. Nígbà gómìnà Abíọ́lá Ajímọ̀bí ń bẹ ń bẹ pẹ̀lú tó fojú Oríyọmí Àmùsáàtì rí, Oríyọmí Àmùsáàtì lọ́mọ̀dá níyì káyé lónìí, Ajímọ̀bí ọmọ sí láyé mọ́ lónìí, ní tí wọ́n ń pè ní gbàlú. Ẹjá ṣe pẹ̀lẹ́. Ẹ̀yin tí ẹ sì wà pẹ̀lú àwọn ìjọba, ojúṣe tí wọ́n bá fún yín ẹjá ṣe é, kẹ́ ẹ lè ṣe dáa níjọba fi yàn yín bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ bá ṣe tí ọ̀dà lásìkò àmórúkọ Commissioner of Agriculture ìmọ̀ Ṣèyí Mákindé nìkan náà mọ̀mọ́ iná làámọ̀ dákọ, ká sì lè dákọ tí yín náà ni wọ́n fi fi yín bẹ́ẹ̀. Àwa mọ̀rú oògùn tẹ̀ ń ṣe àtúní dákọ yín, gómìnà náà ládàákọ. Torí náà tẹ́ bá wá fi yín bẹ́ẹ̀, ẹ bá wá sí kó dáa. Torí àìsọ olóṣèlú mi, àìlọ káàkiri, àìwá yín kiri, kò jẹ́mi ọ̀dà yín mọ̀, ẹ̀yin náà sì mọ̀ mí, àìta síra wa. Èmi ọ̀gbẹ́ èbó, ẹ̀yin ọ̀gbọ́n Yorùbá, àìjọ ta síra wa ni. Kí ló dé ìyẹn jẹ́ yìí pọ̀? Ṣé Fúlàní àwa sá lọ ń lù fún Fúlàní ni? A sì ti ṣe tá a fẹ́ sá lọ alẹ́ yìí ìjọba wa nílẹ̀ Yorùbá ẹ̀fọ̀nà ibi tá a ṣàgbàràn wa ẹ̀tún ní rárá ẹ̀ mọ̀, ká ní sùúrù, ká ní sùúrù, ká má tí ì sá lọ. Ṣé ká dúró kí wọ́n pa wá tán ni? Ẹ wo irú embarrassment tó ṣẹlẹ̀ lánàá. Yorùbá wà ń pariwo káwọn Fúlàní tó máa pa àwọn èèyàn wa. Á Ìbàdàn, Ọlọ́run ooo, Ọlọ́run ooo. Á àwọn nǹkan kí nǹkan náà ni máa gbẹ̀yìn àwọn ẹni rere. Àwọn bàbá tó ti ṣe dáadáa náà ní forí lakú.
Tí wọ́n bá wá jí Ìbò Olúyọ̀lé nínú sàárè, tó bá ń ráwọn Fúlàní tó yí gbogbo ilẹ̀ Ìbàdàn ká, ṣé yóò mọ ṣàdúrà fún yín àbí yóò mọ ṣépè fún yín? Tí wọ́n bá jí Balógun Ọdẹ́rìn lọ, ṣé yóò mọ ṣàdúrà fún yín àbí yóò ṣépè fún yín? Ká tó wá sọ Ààrẹ Látòòsà, ṣèbí ìlú Ààrẹ Látòòsà ní tọ̀sẹ̀ tó lọ, Ìlọ́ra wọn ti bí Ààrẹ Látòòsà, ilé Ògúdú Òjé ìnílé Ààrẹ Látòòsà lílọ́ra, ibẹ̀ wọ́n sí bàbá rẹ̀ sí ilé Ògúdú Òjé. Kí ló dé? Ẹ̀yin ìjọba wa, ẹ fọ̀nà ibi táwọn ṣàgbáràn wá o. Àwa náà mọ̀ pé agbára wo ò gbé, ẹ fi ibi táwọn ṣàgbáràn wá. Torí ìyà yìí tó gẹ́, ìyà yìí tó gẹ́. Àwọn táyà ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, a rí fídíò kan, short video, ó lé díẹ̀ ní ìṣẹ́jú kan ni, tẹ́ni yẹn ń pariwo ní bàbá àgbà ní ìjọba ìbílẹ̀ Ìdó. Èèyàn lè gba ìdí ìsìn àbí náírà tí wọbẹ̀ káìpọ́ náà dólé yẹn gbà wọ́, gbogbo ọ̀nà sóńsùn ẹ̀ lèyẹn máa gbà wọbẹ̀. Tí wọ́n ń pariwo pé ẹ gbà wá o, àwọn màálù àwọn Fúlàní, àwọn ọmọ bíi oko tí wọ́n ti jẹ poison o, wọ́n wá ń kú sí àdúgbò àwọn. Káwọn Fúlàní ó tó sọ pé àwọn ọmọ sọsẹ́, ẹ tètè dìde sọ́rọ̀ wa o. Nígbà á gbọ́, òní lèmi gbọ́, àná ni wọ́n pariwo. Mo sì pé ẹni tó jẹ́ olórí àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n sì lọ ní ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n lọ pápápá. Ẹ̀rí àwa náà tí gbogbo àwa tá a wà, màá gbé ẹni tó jẹ́ olórí àwọn Àgbẹ̀kọ̀yà náà wá, torí wọ́n ń gbìyànjú púpọ̀. Ó ti di bí ẹ̀ẹ̀mẹrin báwọn tí màá pè wọ́n pápápá tí wọ́n sì lọ. Pẹ̀lú àwọn èèyàn báyìí, ó yẹ kí àwa náà aráàlú ká nípa tá a máa ṣe. Kì í ṣe dandan ká jọmọ ẹgbẹ́. Kò bá jẹ́ Àmọ̀tẹ́kùn tíjọba dálẹ̀, bó bá ṣe pé àsìkò òjò la fẹ́ wà ẹ̀, ẹ̀wù òjò lásán la bá lè rà fún wọn, bàtà tí wọ́n lè wọ̀ nínú òjò ni, bó ṣe torchlight ni, bó ṣe pé ẹgbà owó ẹ̀pà rèé, owó gúgúrú rèé, ẹ sáà mọ̀ wọ́n ó mú gúgúrú àtẹ̀pà, èèyàn pa gúgúrú àtẹ̀pà pọ̀, ó dùn lẹ́nu tí wọ́n máa ń rún. Ọ̀n tẹ́tí gbọ̀, yóò bẹ́ẹ̀ yé ọ, yóò bẹ́ẹ̀ yé ọ. Gbogbo àwọn ẹgbẹ́ bá àwọn fìjìláńtẹ́, àwọn OPC tó ń gbé wọ́n ṣetán láti ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, gbogbo wọn bá kò sí tó burú ń bẹ̀. Torí wípé àsìkò tá a wà nílẹ̀ Yorùbá, àsìkò pé díjú kan lajú kan ni, díjú kan kan ò là kan. Pẹ̀lú ògo Ọlọ́run, màá gbìyànjú lọ́la láti lọ sí ibẹ̀ yẹn, ṣùgbọ́n ọkàn wa balẹ̀ pé àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n ń bẹ ń bẹ̀, àwọn Operation Burst àti Àmọ̀tẹ́kùn wọ́n ń bẹ ń bẹ̀, Operation Burst àti Àmọ̀tẹ́kùn wọ́n ń bẹ ń bẹ̀ ní bíbà. A dẹ̀ ń pe gbogbo ẹ̀yin tẹ́ tó jẹ́ ẹ̀yin bàbá wa Àgbẹ̀kọ̀yà níbikíbi, ọ̀rọ̀ yìí kàn yín, ẹ̀yin fìjìláńtẹ́ ó kàn yín, ẹ̀yin OPC ó kàn yín, Sọ̀lúdẹ̀rọ̀ ó kàn yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ aláàbò ìbílẹ̀, torí wípé ẹ fi ara yín lẹ̀ fúnlẹ̀ Yorùbá ni. Bí mo sì ti sọ, ọ̀pọ̀lọpọ̀ àwa tọ́lọ̀ ń bẹ́gi ọlà fún ẹ̀já máa rántí àwọn òṣìṣẹ́ aláàbò wa ẹ̀. Á rí pa ti fẹ́ wọnú àsìkò òjò, bó bá ṣe pé àwọn aṣọ òjò raincoat la bá lè rà fún, ẹ̀já rà fún wọn. Bá ṣe pé torchlight ni, ẹ̀já rà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn báà ni wọ́n ń ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, á ní ètò kan tá a bẹ̀rẹ̀ láìpẹ́. Gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò káàkiri ilẹ̀ Yorùbá, á máa kàn sí wọn, á máa gbé wọn wá sórí live program, á dẹ̀ já máa mọ ipa wọn àti àṣeyọrí wọn láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Á mọ̀ ibi tó bá ti nílò ìrànlọ́wọ́ ọmọ Yorùbá, á máa jẹ́ ká gbọ́. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ mi tẹ́ ń wò kìí ṣe tí fi ń tiẹ̀ tí fi ń kówó kí o. Láwọn tó dúró déédéé, wọ́n ń ṣe voluntary ni. Ní ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi ń ṣe. Láwọn tọ́jú ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá ni o. Tí èsì àwọn tí wọ́n gbé àfọ̀ṣẹ jáde pé ọmọ Yorùbá làwọn fẹ́ ta láfọ̀ṣẹ o. Wọn ò ráfọ̀ṣẹ ta Fúlàní. Ìlà ń wí níṣe àwa nírí kan nu wọn kó wá gbáfọ̀ṣẹ jáde pé ẹ̀yin Fúlàní tẹ́ ẹ lọ ti àwọn bàbá àgbàlagbà sí àgbàlagbà mọ́lé, báyìí báyìí ni kò ní fún yín, ẹ̀ lè gbọ́ lẹ́nu wọn. Ṣùgbọ́n ọmọ Yorùbá ó yà wọ́n lẹ́nu, kí ló fà á? Alábọ̀dé nírú wọn. Bí tàwọn alábọ̀dé ṣe ń rí nu. Àwa ìsọ àwọn ò lépè sẹ́fẹ́ nìkan, Èmi ọmọ aborídé pẹ̀lú. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀, mo ní à ẹ bá wọn wo ọmọ mọ́ta lẹ̀mí ọmọ lùgùdá. Alihamudulilayi, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n láwọn ọmọ ṣẹ̀sìn kiri, Ọlọ́run sì ti ń fi wọ́n ṣẹ̀sìn. Èpè wọn tí wọ́n ṣẹ́, ìrè ọba àlùfọ̀n ní lọ́dọ̀ tiwa, ìrè ọba àlùfọ̀n ní lọ́dọ̀ tiwa. Tó gbẹ̀yìn ọba wùwé èpè tẹ́ bá ń ṣépè fún, ìrè ọba àlùfọ̀n ní. Àrọ̀ wá gbogbo ọmọ Yorùbá, torí àsìkò tá a wà, ká dijú kan ká là kan òní. Bákan náà, ẹ jẹ́ á tó rán wa létí o, a ní ètò ńlá wa o, ètò ńlá wa tá a fẹ́ ṣe nínú oṣù kẹàrún, oṣù karùn-ún, ọjọ́ kọ́lọ́ wọn mọ̀ ṣàánú wa mà ní. Ẹ̀yin olólùfẹ́ wa, ojú òní tì wá o. Inú oṣù karùn-ún la fẹ́ ṣe pàtàkì ìtàn wa Yorùbá, ẹ̀yin la ti fẹ́ ṣe nílùú Ìbàdàn, ní Ring Road nìbàdàn ní May 25, May 25.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá rọ́bà. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn ó gbàlejò lọ́balọ́ba, àwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ó wọ̀lú Ìbàdàn bíbà lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Ògidì ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ̀ mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò mọ̀ bá tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ ó tù òjíire, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàfàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, mọ́f 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ rẹlẹ̀, ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀, ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́ ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọ́gun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán, okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kùn dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwọ̀n ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́pù nọ́pù ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọ́dọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní mọ́f 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.
Bó ṣe nínú mof 21 láti ṣe ní May 25, gbogbo tó a ní nìsín náà kò ju bí oṣù 2 péré lọ mọ́ tí a ní fún ètò, kò ju oṣù 2 péré lọ tí a ní fún ètò yìí. Ojúṣe gbogbo náà ní ká dá sí i. GTB Bank náà ni à ń lò. A dúpẹ́ lọ́wọ́ àwọn tá a ti dá sí i. Iná ní 0725943605. GTB Bank lẹ́ẹ̀kan sí i, báǹkì tiwantiwa GTB Bank, 0725943605. Lájí Abbas náà ní ẹ̀rí ń bẹ̀. Ojúṣe gbogbo àní láti dá sí i. Bóyá ká fi ojú òpó lẹ̀ o fún wa láti pè. Àwa tá a bá fẹ́ dá sí ètò, ẹ jẹ́ ń pín ní phone number síbẹ̀ yẹn. Àwa tá a bá fẹ́ dá sí ètò yìí, a bá fẹ́ sọ méjì àbá nímọ̀ràn tá a lè gbàjọba. Ẹ má bújọba o, sẹ́mi pé mi ò láyà o, èmi ò láyà. Èsè wọn wà ní ẹnu rẹ̀ mú, ẹ lọ pè wá, kò ní súnlé rẹ̀ lálẹ́ yìí. Ẹ má bá ń bújọba o, ẹ má bá ń bújọba. Mo fẹ́ pín ní nọ́mbà tí a pè sí síbí, nọ́mbà tá a fi pè tá a fi bá wa dá sí ètò ní 08023687432. Iná la fi dá sí ètò. Lẹ́ẹ̀kan sí 08023687432 la fi dá sí ètò. Kí lèrò ti yín o lórí àwọn Fúlàní wa o, bí wọ́n ṣe ń darán jẹ́ o, bí wọ́n ṣe ń jẹ kó o, tó gbọ́n máa bá tó màálù wọn bá wá kú, wọ́n tún lọ mú àwọn bàbá wa, àwọn ìyá wa, àgbà wọn sátìmọ́lé. Ẹ lòdìdí ọjọ́ kan ń bẹ̀ gbáko, ọba dọ́là á fi yín lẹ̀. Tí Fúlàní bá láwọn ọgbà á gbé yín lọ ilé ẹjọ́. Òǹkẹ̀rọ tó fi pè ní 08023687432. Ẹ lè pè sórí WhatsApp náà, ẹ lè pè sórí WhatsApp. Ẹ̀yìn tí WhatsApp àti ẹ̀ máa já gerege, a máa já gerege gerege. Ẹ lè pè sórí WhatsApp náà. Òǹkẹ̀rọ tẹ́ fi pè ní ẹnìkan tí wà lójú òpó, ẹ jẹ́ ń ṣe báyìí. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o, ẹ jẹ́ á ṣe báyìí ká bàa lè gbọ́ wa. Ẹ jẹ́ ń gbé gba bíi palúdà là ń rọkọ́ pa.
Ààrẹ òpìtàn Yorùbá kábàtà.
Ẹ jẹ́ á lo, mo fẹ́ fi sí Bluetooth so that pé ó lè jáde gerege. Mò ń bọ̀ o, mò ń bọ̀, ẹ má bínú o. A fẹ́ gbé sí Bluetooth ń bí yìí ni. A fẹ́ gbé kí aláàdé. Ṣé ìpá àwọn Fúlàní ti ń tọwọ́ bọ fóònù mi lójú? A fẹ́ lo Bluetooth kí ní ìwọ ọmọ ọmọ ń ṣẹ́jú pípípí ni. Ẹ̀ bóyá ká fi sí speaker náà bí náà ká ta fi ń ṣe. À ń gbọ́ yín, gbogbo ilé ń gbọ́ yín o.
Hello ààrẹ, ẹ kú ètò.
Ètò ní o.
Kú ìtẹ́nu.
Ìtẹ́nu ní o.
Ẹ̀mí ọ̀rẹ́ yín oṣù.
Àṣẹ o.
Wọ́n ní òní kété jìnfìn, ọ̀la kété jìnfìn, ṣé kété nìkan ní bẹ lọ́fìn? Àṣejù àwọn Fúlàní yìí ó ti tó nǹkan tí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tí wọ́n ó dìde láti gbé ìgbésẹ̀ akin tí wọ́n ó lé wọn lùgbẹ́.
Àbá àwọn bàbá wa ṣe mítì ní Àwọn bàbá wa ṣe mítì bí oṣù mélòó kan sẹ́yìn, ṣé kò tí ì ju oṣù kan lọ ní nígbà wọ́n pa àwọn kábíyèsí lẹ́kìtì.
Ìfẹ̀míṣòfò. Kí làbájáde mítìnì yẹn?
Àwọn ọba kọ́ ni wọ́n là sí o. Mo rò pé àwa náà sáré fídíò kan tí bàbá wa Hamidu Ajíbádé ṣe, ẹni gómìnà ní olórí àwọn òsì láláṣẹ ẹ̀kọ́ wọ́n ti jó yé wa pé ọba kankan ò láṣẹ. Gómìnà gómìnà kó máa ró, gómìnà gómìnà, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ bàbá.
Tẹ́rí nǹkan tèmi fẹ́ sọ ni wípé yàtọ̀ fún ti gómìnà, gbogbo wa lẹ́lẹ́kùnjẹkùn nílẹ̀ Yorùbá ká lọ́ọ́ fọwọ́sowọ́pọ̀ ká fọ́ọ̀mù tí a lè pè ní bíi fìjìláńtẹ́, ká má dúró de ìgbà tí nǹkan yóò tó ṣẹlẹ̀. Ẹ wo ti lọ́ra nígbà wọn lé wọn gángan ní ìsìn, wọn sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ṣé wèrè ni ẹ kọ́kọ́ lọ ń jọ́ sí?
Bẹ́ẹ̀ ni.
Ní wọn lọ́ọ́ pààyàn ní wèrè, wọ́n tó sún sí lọ́ra nísìn.
Wọ́n pa àwọn èèyàn
Ó fi hàn pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá làwọn èèyàn yìí ni wọ́n ti tọwọ́ bọ̀.
Wọ́n ti sọ̀ráǹdì wa ni wọ́n yí wa po, kò síbi tá a fẹ́ ságbà.
Kí gbogbo ọ̀dọ́ pátá, Àwọn ọdẹ ní o, àwọn Àmọ̀tẹ́kùn ní o, àwọn gbogbo ojúlalá kan ká ṣe ní tá à ń pè lójúlalá kan fi sọrí pátá kó tó di wípé ẹ kíní kan wàá ṣẹlẹ̀ nígbà ẹ bá ké síjọba kíjọba ó tó dé, wọ́n ní kílò tó pò síkà ohun rere ó ti bàjẹ́.
Ìlà fi ń béèrè lọ́wọ́ àwọn gómìnà pé ibo la fẹ́ ságbà. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ti ń rí wọn tí wọ́n ó lé wọn ládùúgbò wọn, aláàfẹ́ ẹ má da ẹran jẹ lọ́dọ̀ àwọn ọ̀fẹ́ yín lọ́dọ̀ wa mọ́, ó tó gẹ́. Baálẹ̀ kìíní, baálẹ̀ kejì, mélòó gbà ní àwọn ọmọ Yorùbá lọ sókè ọya látòkè ọya láti Ìlọrin lọ tí wọ́n ń lọ dà wọ́n láàmú bẹ́yẹn.
Tá ń bí wa dáa tó bẹ́ẹ̀, á tó bẹ́ẹ̀ ni.
Ṣé ojú ò tiẹ̀ mọ́ gba àwọn ọ̀tọ̀kùlú wọn, ojú ọ̀ mọ́ gbà wọ́n tì ní? Kọjá pé lónìí o Fúlàní o, lọ́la Fúlàní o, lọ́túnla, kí ló dé Fúlàní ni? Ṣé kí wọ́n pa wá tán nílẹ̀ Yorùbá ni?
Adìẹ ẹ̀mọ̀pá díẹ̀ là wá inú òkùnkùn wọn kó wa sí ẹ̀mọ̀ pé wọ́n ti sọ pé gádìnì wọ́n ti ní gádìnì Wọ́n ti ní gádìnì bàbá tàwọn ní ilẹ̀ Yorùbá.
Bí a bá tún wá ṣe tán, òfin tó wá yẹ kó mú wọn. Nígbà
Àwọn ọmọ pàwà àwa rò pa àbàpàwọ̀ èèyàn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́wọ̀n kó rú ọgbà tẹ́ ń mú gbà tó bá wọ̀n jẹ́ ń pa.
Yorùbá ò gbọ́dọ̀ lajú lẹ̀ ká tó máa wò wọ́n ràn kí wọ́n máa wá pa wá kọjá pé
Àyájúlẹ̀ náà ní ebi àdíjú àyájúlẹ̀ náà ní gbogbo eléyìí, bóyá kákú díjú báyìí.
Kí Yorùbá ọmọ wò wọ́n ràn o, àṣejù yìí ti pọ̀ jù o. Àwọn èèyàn ò lè dáko, wọn ò lè rìn láàrin ìlú. Wọ́n lọ daran jẹ̀, ẹran lọ jẹ̀ ń bì kan, ó kú, ọwọ́ á kú bì kan. Ẹ̀kíni kí ni tèmi? Kí ni tèmi? Àṣẹ wo ni wọ́n tiẹ̀ kọ́kọ́ níná láti daran wọnú oko? Ẹran tó bá wọnú oko tó bá jẹ̀jẹ̀
Gádìn bàbá wọn ni gádìn bàbá wọn fójú nílẹ̀ Yorùbá o. Ẹ mọ̀ pé téèyàn bá nílé, èèyàn ò ní ọgbà lẹ́yìn ẹ̀yìnkùlé ilé wọn ni ọgbà wọn ni bíi nílẹ̀ Yorùbá.
Ọgbà wọn, ọ̀hó ọgbà wọn ni.
Bẹ́ẹ̀ àbí?
Ọwọ́ yọ̀bọ́kẹ́ níjọba ń fi mú àwọn Fúlàní, ọwọ́ yọ̀bọ́kẹ́ ni wọ́n fi mú wọn. Ìṣòro tá a ní jù nìyẹn.
Ẹ̀ ta ni ọ̀nà ẹran baálé?
Ọwọ́ yọ̀bọ́kẹ́ ni wọ́n fi mú wọn.
Àṣẹmọ́lu ẹran baálé, ta ni ó lù?
Ìgbé Fúlàní náà wà ní lójoojúmọ́, ọkùnrin ò gbọ́dọ̀ lóko, obìnrin ò gbọ́dọ̀ rìn lọ́nà odò. Kí ló dé? Ìjọba ní láti gbégbèsè akin káwọn èèyàn wa náà sì form organisation tó jẹ́ pé yóò máa dáàbò bo ìlú lónílùú jìlú.
Tó fi jẹ́ pé tí wọ́n bá ti rí wọn bìkan, líléwọ̀gbẹ́ ni. Ìmọ̀ràn tèmi nu, ààrẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan ni. Òǹkẹ̀rọ tá a fi pè tá a fi dá sétò ní 08023687432. Ẹ bá fẹ́ dá sétò, ẹ dá sétò báyìí. Nígbà tí máa wá fẹ́ fi ẹ̀gbẹ́ lélẹ̀ tẹ́ẹ̀tù wa máa dà mí láàmú. A ti parí ètò lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu mi àbí kí n má gbé o, ẹnìkan ti wà lójú òpó. Ó ń connect o, ó ti connect.
Àkó ètò sà.
Ẹ bá wa dá sétò, orúkọ yìí àti ibi tẹ́ ti ń pè o.
Ọláwálé ló ń sọ̀rọ̀ láti ilẹ̀ Dubai ń bì.
Láti Dubai.
Dubai, bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ yín ilé kan báyìí tó ga rororororo tá a máa wá Nǹkan máa ń jà àwọn ọmọ oko lójú, àwọn ọ̀já rí, àwọn ọ̀jáde rí ilé kan báyìí tó ga rorororo, ọ̀dọ̀ yín ló wà.
Bẹ́ẹ̀ ni ẹ. Òun ló ga jù, òun ló ga jù gbogbo àgbáyé. Wọ́n ń pè ní Burj Khalifa, Burj Khalifa ni wọ́n ń pè.
Burj Khalifa, Cocoa House tó ga jù Ìbàdàn Látàrí àwọn Awólọ́wọ̀ àti ìrí nǹkan míì tó ga ju Cocoa House lọ.
Burj Khalifa.
Gbogbo Cocoa House tó ga jù Ìbàdàn náà 24 story ní o, 24.
Òun ló ga jù ní gbogbo àgbáyé.
Ẹ bá wa dá sétò jàre.
So n tí àwa kọ́ rí bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí àwọn Fúlàní yẹn, gbogbo agbára tẹ́rù pé wọ́n ní ẹ̀ kò sí pé wọ́n lágbára tó báyẹn. Ìgbà àwọn tó dó lórí wa ló ń kó màálù fún wọn. Nítorí pé ẹni tó bá jẹ gbì, wọ́n ní kò ní kú gbì. Táwa ní ká wò ó, tó bá mú Fúlàní kan nísìn, wọ́n ní kó fẹ́ràn ẹ̀yẹ tó ń dá oko tiẹ̀ jẹ́ jẹ́ tí tó ń ṣe bísíǹsì ni. Ẹni tó ń da màálù ń ṣe bísíǹsì tiẹ̀, ẹni tó ń dáko òun náà ṣe bísíǹsì tiẹ̀. Èmi wá mú màálù tèmi, mo kó wá ní oko ti tiẹ̀, ó wá jẹ oko tiẹ̀, bóyá màálù yẹn wá kú. Ẹjọ́ wo ló yẹ kó wà mẹ́? Ṣe bẹ́ẹ̀ ni tó da màálù wá sínú oko títí ẹni tí ó dáko ló yẹ kó wọ́n dá lẹ́jọ́ pé kí ni wọn náà kí ló wá lọ bẹ̀. Tó tabaníká wò dáadáa, àwọn tó jọba wa pé àbí ó nu 100% wọn, àwọn tó ń sin màálù ló pọ̀ jù àtàwọn olówó wa, àwọn olówó tó jẹ́ àwọn olówó Yorùbá. Torí pé tọ́ máa ń sin màálù sìn, kó ṣe pé Yorùbá ni wọ́n máa kókò máa bá wọn da màálù káàkiri, àwọn Fúlàní náà ni. Tó nígbà tá a dọ́mọ òǹlù tá a dẹ̀ ń pariwo, tá à ń pariwo pé wọ́n ń fi kinní kan jọ kó wa láti di ọjọ́ látọdún yìí tá a ti ń pariwo, kí nǹkan yẹn sì tún máa continue. Ẹ ti wọ́n àwọn ẹ̀yin àgbàlagbà ló máa ń pè pé wọ́n ní tí ò bá lówó onílé ní inú, kò possible káràtà àjòjì kó wá sọ pé ibi tá a sin ibi tá a sàárè àfojúsí rè, kò possible. Àwọn bàbá yẹn náà ló ń ṣàtìlẹ́yìn fún wọn. Àwọn abúlé kan wà, irú èmi ń ṣe ọmọ ìlú òkè lèmi, ọmọ sẹ́mi lílè mi. Ẹbí àbí last 3 years àdúgbò tí mo lọ sílùú òkè last year, àwọn yẹn ń fi orù gbogbo àwọn nǹkan ìbílẹ̀ wọn fi ń ṣeré. Wọn dẹ̀ fẹ́ rí ẹ kó ń da màálù sínú oko àbóhùn wàhálà ní fún wọn. Wọn kálukú wọ́n ti kìlọ̀ fún kálukú ara wọn pé wá, ìwọ tó jó lórí àwọn Fúlàní bíi tó bá ṣe mistake táwọn tọmọ ń lù bá wá rìpọ́ọ̀tì ẹ̀ fún wọn bóyá màálù rẹ foko jẹ oko, foko jẹ àwọn èèyàn, wọn la máa mú. Tó táwọn ọba yẹn náà bá lè máa ṣe irú òfin yẹn pé ìwọ tí ojú lórí Fúlàní bí o tí nǹkan kan bá ṣẹlẹ̀ lágbègbè bí o wọ̀ lágbè o, àwọn náà máa tẹ̀lé àwọn
Tẹ bá wò, ẹ rí i pé irú ẹ rí wo ìgbésẹ̀ tí àwọn Ìlọ́ra gbé, Ìlọ́ra Development Association, wọ́n fi orúkọ gbogbo àwọn tí wọ́n fún àwọn Fúlàní nílẹ̀, wọ́n forúkọ àwọn èèyàn 13 gbáko síta, wọ́n sì kọ fóònù nọ́mbà àwọn mẹ́jọ tí wọ́n rí sí i, wọ́n fi lẹ́tà ẹ́dẹ̀ẹ̀dì wọn sí, wọ́n gbé jáde ní 30 oṣù kẹta, March 30 oṣù tá a lò lọ yìí iná ni wọ́n fi síta tí alága wọn tí wọ́n sì bu ọwọ́ lù.
So nígbà tí gbogbo bá ti buwọ́lù, tẹ́ bá ti buwọ́lù wí, á wà máa wo bí wàhálà ṣe fẹ́ ṣẹlẹ̀ ní ọ̀ndà àwọn tí ẹ tí tá mọ̀ pé ìwọ tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ti tiẹ̀ wọ́ láàmú òun náà kò ní lajú rẹ̀ lẹ̀ kí àwọn kan máa wá láti ta. Ṣùgbọ́n àwọn tó yẹ kó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ àwọn ọba, àwọn òjòyè wa, àwọn náà ni wọn ẹlòmíà fún wọn lẹ̀, á gbowó lọ́wọ́ wọn, ẹlòmíà á kó màálù fún wọn. Ṣé èmi ẹni tó ọba tó kó màálù fún Fúlàní sìn, ẹ wá ní màálù rẹ̀ jẹ oko, ẹgbẹ́ òun lẹ́fẹ̀ẹ́ tó kó dá. Àwọn Fúlàní èkó nípa agbára wọn pọ̀ tó bá yẹn, àwọn alábọ̀dé Yorùbá gẹ́gẹ́gẹ́gẹ́ wọ́n ti pọ̀ jù. Àwọn half Yorùbá, half Fúlàní, wọ́n pọ̀ ilẹ̀ Yorùbá gidi gan. Àtàwọn tó ń ṣe bísíǹsì màálù yẹn, wọ́n ti pọ̀ jù. Ó ní ó jẹ́ kí nǹkan yẹn tètè kó ètò wá sí mo ṣe kó tètè lọ bó ṣe yẹ kó lọ. Ó kèé sìn ẹ̀ẹ́dẹ́nì bá dìde sí pé òun fẹ́ jìjà, Òun pé òun sí kíní kan. Àwọn Yorùbá òkè níjọ́ tí Ìgbòho ti ń jà tó ti ń káàkiri, Fúlàní mìíràn ló dìde tó ń takò Ìgbòho. Ṣé báwa Yorùbá yẹn là ń takò wọn? Ǹjẹ́ ti mọ̀ pé àwọn
Ìgbà wọn mọ̀ ti kọjá, ìgbà mọ̀ ti kọjá.
tó àwọn Yorùbá náà, àwọn Yorùbá, àwa Yorùbá ara wa la máa takò ara wa. Àwa náà, àwa yìí náà ní pọ́blẹ́mù wa. Àwọn mítì tó tí wọ́n ṣe níjọ́ kìíní àná, wọ́n kàn ṣe mítì rẹ̀ kọ́nà fún mítì wọ́n kàn fi ta camouflage akálẹ̀mọ̀ wọn. Ókè, ìgbésẹ̀ wo la ti ní tó gbé lẹ́yìn tí wọ́n ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n ti gbé lẹ́yìn mítì tó ṣe? Àrí ìgbésẹ̀, àrí kankan.
Mítìn tá a ṣe nílé Ifẹ̀, mítìn tá a ṣe nílé Ifẹ̀.
Ẹ̀kan ṣe mítì lásán nìkan. Ilé Ifẹ̀ tá a ṣe, ìgbésẹ̀ wo la rí tí wọ́n gbé tí ìgbésẹ̀ múlẹ̀?
Ẹ jẹ́ á máa wò, ẹ rí i pé ìgbà tá à ń pariwo, àwa sọ pé tó a pè mítìn, mítìn báyìí là á pè. Mítìn àkọ́kọ́, àwọn bàbá wa ní kí wọ́n kọ́ pera àwọn lọ́balọ́ba tí ò tiẹ̀ kan ìjòyè kankan, débi pé irú èmi ààrẹ òpìtàn náà wàá máa lọ, èmi ni ó ààrẹ òpìtàn rọ, ẹ̀yin ni ẹ kọ́kọ́ pera yín, ẹ̀yin ọba lọ́kàn. Bó bá ṣe pé àwọn ọba oní grade bí wọ́n ṣe yan àwọn alága lọ́balọ́ba ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bó ṣe pé àwọn wọ́n wà mú ní méjì mẹ́ta mẹ́ta, àkọ́kọ́ lọ sọ ọ̀rọ̀ security là ń sọ, àkọ́kọ́ ṣékè kọ́kọ́ ṣe rúwó ògiri wa nígbà ní tí yín bá kún tó bá gún ilé tó wá di pé ti general ẹ bá wá fẹ́ ṣe sí àrími, àlẹ́ ẹ mọ́ dàgbádá lọ, àlẹ́ ẹ mọ́ lọ fi ọ̀pá tilẹ̀ ń bẹ̀.
General
Ẹ wo èmi ọmọ bí mo tẹ̀lé fẹ́ ṣe pẹ̀lú àwọn Yorùbá wa àsìkò yìí.
bẹ́ẹ̀ ni ẹ rí nígbà tí ní Benin Republic ń bẹ̀ yẹn, nígbà tí nǹkan náà ṣẹlẹ̀ ń bẹ̀, ẹni tó jẹ́ president wọn bẹ̀, ó wá pe gbogbo àwọn ọba yẹn jọ, ó pe àwọn ọba, ó pe àwọn ọlọ́pàá, ó wá kìlọ̀ fáwọn ọlọ́pàá pé anybody ní jurisdiction rẹ, tí nǹkan bá ti ṣẹlẹ̀ tí ò rí nǹkan yanjú, ìwọ la máa mú bí. Òun sọ fún ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà wá pa àwọn ọba àtàwọn gọ́fúnà, wọ́n pera wọn pé ní àdúgbò tiẹ̀ o, kábíyèsí, ládùúgbò tiyín o, tá a bá gbọ́ hey kan pé nǹkan kan ṣẹlẹ̀ tí ẹ rí nǹkan yẹn provide jáde, ẹ̀ lẹ́fọ̀ọ́ fa. Nígbà tó bá di ọ̀rọ̀ yẹn lé àwọn ọba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lórí àtàwọn baálẹ̀, bí nǹkan yóò wá ṣe ní ṣe ṣe á máa wò. Ṣùgbọ́n Nàìjíríà kò ṣe ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Àwọn ṣùgbọ́n àwọn Nàìjíríà, àwọn bàbá sọ pé ẹja ṣe báyìí, àwọn kan tó já alábọ̀dé wọ́n tún wọn àti pé àwọn bàtẹ́ ní kí kọ́ máa sọ fún wọn pé ẹ tí nǹkan bá ṣe àwọn ọlọ́mọ máa gbé báyìí náà ń pẹran fún àwọn tó ń ta màálù. Ó kọ́lọ́run nìkan ló bá yanjú àwa aládìdí fúnra wa àtẹ bá ń tá bá ń sọ pé àwọn ọba kan àbí nǹkan kan.
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Sẹ́rí òdodo ni tá a lè wí ká kú bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba lẹ lágbo màálùú, ẹ ti jẹ́ dòdò, ẹnu yín ò lè sòdodo. Ẹlòmíì ti wà lójú òpó.
Ẹ máa kó ètò sá o.
Ẹ kú alẹ́, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Adé láti London mo ti ń pè o.
Pápákọ̀, ẹ bá wa dá sí ètò.
Exactly. Ẹ ṣe rí ẹni tí ó pè last yẹn, wọ́n ti make a point tó dáa. Ẹ̀yin náà máa ti ń sọ lórí ètò yín pé àwọn èèyàn wa, àwọn ló ní màálù yẹn. Wọ́n kàn gba Fúlàní kó máa bá wọn ṣe kiri, kó máa bá wọn dà káàkiri. Point one nìyẹn. Point two, ṣe rí ibi tá a dé yìí, àwọn governors wa gangan ní problem wa.
No, ṣẹlẹ̀ àwọn Fúlàní náà ní màálùú tiwọn o, àwọn èèyàn wa náà tó ní màálùú.
Wọ́n lè ní wọ́n tún ní
Ṣẹlẹ̀ àwọn kan ń bẹ, wọ́n máa ń da màálùú wọlé. Àwọn kan ń bẹ, wọ́n ń bẹ láàrin wa táwọn èèyàn wa náà kó màálùú fún. Oríṣi méjì ni.
lù fún.
Fúlàní ní màálùú tiẹ̀, àwọn tó ń da màálùú wọlé náà wà, àwọn táwọn èèyàn wa náà kó wọn fún wa.
Exactly. Àwọn èèyàn wa náà kó wa yẹn. Bẹ́ẹ̀ ṣe rí ibi tẹ́mi lọ gangan gangan ni àwọn governors wa. A ní Àmọ̀tẹ́kùn, a ní Àgbẹ̀kọ̀yà, a ní àwọn hunter.
Ìbí torí tá a fi dá àtòrí nǹkan mí ìdámọ̀tẹ́kùn lẹ̀ torí àwọn Fúlàní tí ń dà wá láàmú náà ni.
Iṣẹ́ wa rí ẹ̀jẹ̀ ẹ ààrẹ ẹ mọ problem ta ní gangan. Kò sówó, àwọn governors wa ò ní fund wọn. Problem ta ní àbá ṣe meeting 1 million times, security owó ni. Ẹ má jẹ́ parọ́ tán, owó gangan ni security. Yàtọ̀ sí Èkó àti Ondo State, Ondo gan pàpà late Akérédolú nìyẹn, àwọn tó fund security yẹn. Ṣẹ́ra àwọn governors wa tó kù, Ṣèyí Mákindé o, Ogun State o, àti Ọ̀ṣun o, gbogbo owó yẹn wọ́n ń kó àpò ni.
Ẹ jẹ́ clear kankan bẹ̀ yẹn.
Ẹ bá ṣe meeting 1 million times.
Ẹ rí i pé mi máa ń sọ òdodo. Nínú ọgbà wọn dá Àmọ̀tẹ́kùn lẹ̀, kò sí gómìnà tó náwó sí Àmọ̀tẹ́kùn tó Ṣèyí Mákindé. Ẹ lọ wo record yẹn. Sẹ́ni local government kọ̀ọ̀kan wọ́n tó ẹsẹ̀ fún wọn ní àwọn mọ́tò míì.
Nǹkan tá
Ṣùgbọ́n àwọn tí sẹ́ni ìṣòro tá a ní, ẹ̀rí pé mo sọ ìṣòro tá a ní ni pé àwọn tí wọ́n gbé kinní yìí fún ìjà wọn gangan kójú òṣùwọ̀n Láti ṣiṣẹ́.
ẹ yes sir, ẹ má Yes sir. Ẹ
Tẹ́ bá dẹ̀ lọ wò ó, Ṣèyí Mákindé ló gba Àmọ̀tẹ́kùn tó pọ̀ jù nílẹ̀ Yorùbá. Wọ́n tún ti kó káà fún wọn báyìí o. Wọ́n tún ti kó káà ẹ̀ pàwọn Àmọ̀tẹ́kùn ò lo káà tẹ́lẹ̀, wọ́n tún ti fún wọn láwọn káà tẹ́ kàn lámọ̀tẹ́kùn lọ́yọ̀ọ́ State o.
Ààrẹ.
No, ìwádìí lèmi ń ṣe. Ẹkún mọ̀ pé mi èso lọ́sẹ̀lú. Ọ̀yá, mò ń gbọ́.
Ẹ gbọ́ tèmi sà. Ṣé rí gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó yàtọ̀ sí ká máa continue máa fund wọn lọ. Ọ̀tọ̀ ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀, ká kó mọ́tò lẹ̀, ká ní káwọn
Wọ́n ń fún wọn lówó oṣù, ṣèbówó oṣù ìbíjọba ló ṣèjọba ni wọ́n ò fowó oṣù jẹ wọ́n yà. Wọ́n sì níbọn, ùbọn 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 ń bẹ lọ́wọ́ wọn, ùbọn.
Ẹ máa gbọ́, ẹ gbọ́ sà. Ṣé rí security ẹ, owó ni. Ẹ má jẹ́ parọ́ tán ni.
Bẹ́ẹ̀ni.
Àbá problem tí wọ́n ní sí gangan ni wọ́n funding Àmọ̀tẹ́kùn, wọ́n fund ẹ̀ dáadáa. Problem ta ní gangan
Lọ́nà wo lẹ fẹ́ kí wọ́n fi fund ẹ̀? Torí pé àpérò là ń ṣe yìí náà, ìjọba náà ń gbọ́, torí mo mọ̀ pé ìjọba ó ti lọ gọdè mí, wọ́n ó ti lọ gọdè mí. Ọ̀yá, mọ̀
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Ẹ lọ wo Ondo State, kẹ́ ẹ wo Èkó, ẹ rí pé security wọn ó yàtọ̀ in terms of funding gangan. Tẹ́ bá rí problem tí wọ́n ní lọ́yọ̀ọ́ gangan gangan ni pé wọ́n ò fund ẹ̀ dáadáa.
Ọ̀yọ́ fẹ́.
Káná bá fund ẹ́ Fund ẹ̀ dáadáa ni bíi ti Ondo ni, complain ò lè pọ̀.
Ọ̀yọ́ fẹ́.
Ará Ondo ò ṣe máa complain gẹ́gẹ́ bí wọ́n ṣe.
Ẹ mọ̀ pé kò kéré gbẹ̀ tí wọ́n bá ju Ọ̀yọ́ State ìlọ́po 10 Èkó ní Ọ̀yọ́ State.
Ẹ lè fi population Lagos State kẹ́ fi wé Ọ̀yọ́ State. Nǹkan tá à ń sọ ni pé.
Èyí tètè níbi sápamọ́ sí ilẹ̀ fẹ́, Áfíríkà fẹ́, Ọ̀yọ́ fẹ́.
Ẹ máa gbọ́ sà, ṣẹ́rí problem connect, ẹ máa gbọ́ sà rẹ̀, ṣẹ́rí problem tó wà ní pé wọ́n ò fund ẹ̀ dáadáa, torí ẹ̀ la fi ń pariwo ẹni pé ká pe gómìnà gangan, ká máa pè wọ́n kọ́ fund àwọn Àmọ̀tẹ́kùn dáadáa.
Ṣèyí Mákindé ló kọ gómìnà tèmi nípínlẹ̀ Ọ̀yọ́, sọmọ Ọ̀yọ́ State lẹ́yìn.
Àníṣe ẹ mọ ẹ ṣẹ́rí.
Ẹni ká máa pè wọ́n, Ṣèyí Mákindé ló kọ gómìnà, ẹ bá wa pè wọ́n, gómìnà wa, ẹgbẹ́nu sí máìkì, aráàlú fẹ́ gbọ́rọ̀.
Kọ́ bá wa fund Àmọ̀tẹ́kùn dáadáa, kọ́ fund wọn, kọ́ fund gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe l'Ondo State, kọ́ fund wọn dáadáa. Tó bá fund wọn dáadáa gbogbo, ok, nígbà tí gbogbo àwọn complaint tá a rí lẹ́jọ́ mẹ́ta yìí, ǹjẹ́ Àmọ̀tẹ́kùn débẹ̀? Gbogbo àwọn complaint tí tó ṣe láàrin àwọn Fúlàní àti àwọn èèyàn wa, ǹjẹ́ Àmọ̀tẹ́kùn débẹ̀?
Mo ẹ̀sẹ̀ máa ń pariwo pé tí n bá ń lọ lójúgbò, èmi ìrámọ̀tẹ́kùn o. Àwọn ọlọ́pàá gẹ́la tó máa ń rí àìrámọ̀tẹ́kùn àárín ìlú, àwọn olóṣèlú ẹ̀yìn wọn lẹ́ẹ̀tì máa rí wọn.
Ẹ ṣe tá bá ṣe meeting, a bá ṣe meeting káàkiri everywhere, owó ni tàbí lè máa gbowó lẹ̀kẹ̀dẹ̀ ní ìjọba dẹ̀ ló dẹ̀ máa ṣètò pọ̀ jù bẹ́ẹ̀.
Àwọn ní chief security, wọ́n dẹ̀ ń gba security vote.
Wọ́n ń gba security vote, wọ́n ń gba oríṣi, wọ́n ń gba allocation gangan, gbogbo ẹ̀ pátápátá wọ́n kó àpò ni. So nígbà tó o bá fund ẹ̀ dáadáa, báwo la fẹ́ ṣe? Ibùdó kan tá bá tẹ̀ lọ sọ pé kí OPC máa join Àgbẹ̀kọ̀yà, gbogbo ṣé gbowó ṣáà ni. Nígbà tí Àmọ̀tẹ́kùn ta nílẹ̀, wọn fund wọn ẹ àtúwá tí ká tún dà mí lẹ̀. The problem ni pé they are not funding it. It's simple. Gbogbo mò ń wo program lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí dáadáa, gbogbo àwọn complain yẹn pátápátá, gbogbo báyọ̀ ṣe ń pariwo, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, kò sí Àmọ̀tẹ́kùn kankan tó yọjú síbẹ̀. A dẹ̀ sọ pé òkè o, Ọ̀yọ́ State ló recruit jù, Ọ̀yọ́ State ló náwó jù. Ààrẹ Àmọ̀tẹ́kùn kan báyà àrí bẹ̀, yàtọ̀ sí kọ́ máa tẹ̀lé olóṣèlú káàkiri, kọ́ máa campaign, kọ́ máa gbébọn tẹ̀lé àwọn olóṣèlú kiri, ó tán. So kí ni purpose ta sọ pé bóyá a tún fẹ́ dà mí ilẹ̀ ìta dálẹ̀ àfọ́ǹdẹ̀ àtúnkà tún dà mí ilẹ̀, níbo la tún fẹ́ rú yẹn? So báyìí wáyìí tí a ṣe wáyìí tá a ṣe ń ṣe ra wa báyìí? So because gbogbo ọlá ṣe wàhálà títí títí, Àmọ̀tẹ́kùn tá a gbé kalẹ̀, àwọn gómìnà wọn fund ẹ̀, wọ́n yarí. Ọ̀pọ̀lọpọ̀ Ondo State nǹkan ṣe péré la kò mọ̀ pé yes, ìyẹn dúró kí eléyìí tó wà bẹ́ẹ̀ kó ọlọ́jọ́ kó lè continue ní láàfin gbàrúwò jù bọ̀ ní Ọ̀yọ́ State yẹn. Àmọ̀ pé Ọ̀yọ́ tóbi, tó bá ṣe tóbi náà ni I expect pé kí àwọn security kí
Atóbi ju Ọ̀yọ́ State tóbi ju United States of America lọ.
Ẹ̀hẹ́, tó bá jẹ́ yẹn pé wọ́n bá ní kí help much ni, wọ́n ti ní kán sí security trust fund kalẹ̀, káwọn èèyàn máa dáwó síbẹ̀, kọ́ máa gbogbo ẹ̀ lọ́ ṣe kalẹ̀, lọ́ ṣètò kalẹ̀ pé tó lè kí ọ gbogbo yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Why tí a ṣe ra àwọn Àmọ̀tẹ́kùn káàkiri inú gbó?
Ẹ ṣé gan ni. Ká tó fáwọn míì ní ààyè kí wọ́n sọ̀rọ̀, ẹ ṣé gan ni. Ẹ rí i pé à ń fáwọn èèyàn láàyè bí ìṣẹ́jú 6 7 náà làwọn èèyàn fi ń sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, ọ̀rọ̀ tó kan gbogbo wa náà ni à ń dá sí, ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti nílẹ̀ Yorùbá. Ẹ̀rí Ìlọ́ra ó ti ṣẹlẹ̀ ní Ìdó local government báyìí. Fúlàní àwọn àmọ́ ọ̀ṣọ́wọ́ ẹ̀yìn èèyàn bí àrá ni o, torí bàbá wa kan nígbà táwọn ọlọ́pàá lọ bá wọn ṣe ètò, ó ní nígbà tí bí DPO yìí ti ń sọ pé béèyàn bá sá Fúlàní ní àdá, béèyàn bá sá màálù ládàá, wàhálà, bí màálù bá jẹ oko tí Fúlàní bá wá, àwọn ò mú un tàn. Bàbá ní ó dà, tí n bá wá ní àrá bàbá mi tààrà wá bá mi jà ń kọ́. Ẹ já wò dáadáa, ó jọ bí eré, ó jọ bí àwàdà, ọ̀rọ̀ tó bá kọjá ẹkún ẹ̀rín láàfin rí. Àmọ̀tẹ́kùn, kí ni iṣẹ́ wọn? Lóòótọ́ èmi lọ, mo ṣèwádìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbìyànjú, wọ́n tún ẹsẹ̀ kó mọ́tò fún wọn pé gbogbo ibi tẹ́ ẹ̀ bá lè dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọkọ̀ kọ̀ọ̀kan ilé ń bẹ fún local government kan, nísìnyí local government kọ̀ọ̀kan tí ní bí ọkọ̀ mẹ́ta, ìtọ́lọ́kọ̀ márùn-ún gan bẹ́nu wọn láwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n tún kó àwọn káà fún wọn sí i kọba kíṣẹ́ yóò bá lè máa lọ. Kí la tó fẹ́ kíjọba ó ṣe? Ṣùgbọ́n àwọn tó ń bẹ ń bẹ̀, bóyá á pè wọ́n jókòó ni o, á bá wọn sọ̀rọ̀ ni o, á dà wọn kan lẹ̀ tá a bá mọ̀ pé wọn ò lè ṣiṣẹ́ ni, á gba àwọn míì sí ni. Ẹja mọ̀ tá a kọ́kọ̀ fún wọn, tá a kórinṣẹ́ fún wọn, tí wọn ò bá ṣiṣẹ́ tá a ní kí wọ́n ṣe sáà ní Nàìjíríà mi à ní Nàìjíríà police ni tí àwọn ajínigbé sì ń gbé wa lójoojúmọ́. Ṣèbí kan la sọ lọ́jọ́ Ẹtì, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀ ní àárín Ìbàdàn, ẹ̀foríjì mi, láàárín Ìbàdàn sí Ìjẹ̀bú, wọ́n jiyàn gbé ń bẹ̀. Ẹ̀lú ẹ ti wọlé orí ètò lẹ́wà.
Ẹ ló bá bọ́ lóye.
Ẹ mà kú déédéé àsìkò yìí.
Ẹ kú ètò yìí.
Ètò ní o.
Pẹ̀lú yìí tá à ń sọ wípé àwọn ìjọba jẹ́rìí ìjọba wa ló wá ló ń fìyà jẹ wá. Gbogbo ìgbà ń sọ pé kí ni ẹni tó ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan tó ń sọ pé wọ́n fund Àmọ̀tẹ́kùn dáadáa, wọ́n fund wọn dáadáa ni. Kí ló èló ló fẹ́ kọ́ Ọ̀yọ́ State láti ṣe drone fáwọn Àmọ̀tẹ́kùn tó fún wọn ní ìdá tí kò lọ sí tó máa monitor gbogbo oko
Èwo ni ẹ̀ ń pè ní dróònù? Èwo ni dróònù?
Kíní tó máa ń fò lókè.
Tí ó dàbí labalábá, bíi bàálù, bíi labalábá tí ó mọ̀ ṣe àmì.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wo gbogbo lẹ́lẹ̀, wọ́n máa wo kí wọ́n làwọn Amẹ́ríkà gbogbo èèyàn ń lò nísìnyí. Èló ló fẹ́ kọ́ sí Lè lọ́wọ́ ní ₦10 million.
Ọ̀wọ́n.
Kò wọ́n, ó ń lo jìbìtì ní kò tó lè ná ₦10 million.
Lórí kíní dróònù.
Bẹ́ẹ̀ ni.
₦10 million péré. Gbọ̀ngbẹ́yà gómìnà wọ ọmọ owó tí wọ́n ò tó tí wọ́n fi tan náà Christmas carol tá a fi yin knockout.
Wọ́n mọ̀ ní wọ́n mọ̀ wọ́n fẹ́ ṣe ni.
Wọ́n ọmọ gómìnà wọ ọmọ, wọ́n ọmọ gómìnà wọ ọmọ, wọ́ ọmọ ẹ bá pàrọ̀ mọ́ gómìnà mi.
Wọ́n TV station, wọ́n kọ́ ọ́fíìsì kan sí Ìbàdàn, wọ́n fẹ́ kó laptop àti monitoring screen síbẹ̀, ó ti tán. Gbogbo ibi tí drone bá lọ bẹ́ẹ̀ lọ́ máa wò lórí ibẹ̀ báyìí, lọ́ máa wò bá àwọn Fúlàní yẹn ló lọ́dọ̀ àwọn lọ́dọ̀ àwọn lọ́dọ̀.
Ṣé àwọn drone Ṣé bí ìgbà wo wọ́n lè lò lófurufú kí wọ́n tó wálẹ̀?
ṣiṣẹ́ lálẹ́ wà? Ó sì fẹ́ ìlú wà tó lè lo 8 hours lókè lábẹ́jọ́ sókè bẹ́ẹ̀ lójú kan lágbé 8 hours.
Tílẹ̀ bá wá sún kọ́, tílẹ̀ bá wá sún kọ́, ṣé kò sí ní rẹ̀?
No, àwọn kan wà tó ní wọ́n máa ń pè wọ́n ní IC go, wọ́n ní ultra red light, ó máa rí iná nínú òkùnkùn. Kí ni tó wà bẹ́ẹ̀?
Àwọn gómìnà mi ti ń gbọ́.
Ṣé tó làwọn Nàìjíríà army náà ń lò ní tọ́tọ́ tó fi lọ bọ́ǹbù Kaduna tó fi mọ̀ páwọn Boko Haram kọjá nugbó? Èló ló fẹ́ kọ̀ fún wọn? Ó pọ̀ jẹ́ pé àní náwó sí tó yẹ kó náwó sí náà máa kówó jẹ ní òní ṣe tó yẹ kó ṣe.
Èèyàn máa ń náwó ni wọ́n kówó jẹ, owó ò ṣe jẹ bí ráìsì o.
Àwọn boys kéékèèké wà ní Èkó tó ń lo drone tó kàn fi ń ṣeré kiri, tó fi ń ṣe recording, tó fi ń fi recording bí wọ́n ń lò.
Ní bóyá lọ́dún tó lọ, mo ríru kíní drone yẹn tí fídíò yẹn go viral, táwọn kan gbé tẹ́ fi lọ monitor àwọn kidnapper kan nínú igbó tí wọ́n ń yìnbọn sí, tí wọ́n dẹ̀ monitor bí táwọn kidnapper yẹn wà. Ó go viral lọ́dún tó lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kéékèèké náà dá company yẹn lẹ̀ pé kò tó ń lò náà.
Drone lásán, tó bá ṣe drone sí Ọ̀yọ́ State lásán, gbogbo criminal yẹn á sọ gba ṣọ́ọ̀pù ni. Tó bá ló lè ń jà bí kan báyìí, drone yẹn á mú ni. Kí ni tó lé ń bẹ̀?
Náà níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbọ́ àwọn private security àtàwọn èèyàn ẹja gba àwọn èèyàn wa aláwọn èèyàn rẹpẹtẹ nílùú òyìnbó tí wọ́n lè bá wa dá sí kínní ìwọ̀sí ń pọ̀. Kódà ṣé yóò máa ráwọn Fúlàní tẹ́ ń da màálù lọ́nú oko náà nù ń gbó.
Gbogbo bí màálù wọn ṣe ń rìn ni wọn máa rí wọn. Gbogbo bí wọ́n bá lọ, tó bá kúrò mẹ́ta lọ sápamọ́, gbogbo ibẹ̀ náà wọ́n máa wò kedere báyìí.
Bẹ́sẹ̀ máa ń wú ẹ̀gẹ́ wa tí wọ́n máa wú ẹ̀gẹ́ wa fún màálù àgbàdo wa tí wọ́n máa bẹ fún àwọn màálù wọn kí wọ́n máa jẹ.
Ṣèbí wọ́n dẹ̀ lọ́bẹ̀, wọ́n dẹ̀ lọ àárẹ̀ gbogbo wọn. Gbogbo ẹ̀ ni ó gbogbo ẹ̀ ló máa record tó tún lè play ẹ̀ later tí wọ́n á tún wò á record gbogbo ẹ̀ tí wọ́n máa wò wọ́n báyìí. Wọ́n dẹ̀ lọ́bẹ̀, wọ́n dẹ̀ máa fi wọ́n pé òkè yìí lẹ lọ sígbà yìí lọ sí ìrọ̀lẹ́ pàdé ẹ̀wòrán yín lórí tẹ́lì. Kí ni tó lé ń bẹ̀ tí ò wọ́n?
Ìjọba náà ń gbọ́ báyìí, àwọn ìjọba wa náà ń gbọ́ torí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀. Àwọn tá a bá fẹ́ dá sí ètò, ẹ pè mí sórí WhatsApp +2348023687432 la pin síbẹ̀ yẹn fún wa, 08023687432. Tọ́lá lómi máa lẹ́nu mi máa ń yá èmi àmọ́ gba máa di kọ̀ǹpútà o. Tẹ́fẹ̀ bá wa dá sí ètò nu, tẹ́fẹ̀ bá wa dá sí ètò nu, tẹ́fẹ̀ bá wa dá sí ètò nu. Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ torí àárọ̀ ọ̀la á tún tètè jí kò ṣiṣẹ́, á sì tún jí ní sáàrì báyìí. A kí gbogbo àwọn ọmọ lẹ́yìn Kristi kú ọdún àjíǹde èyí tí a ṣe ní àná. Àwẹ̀ tí àwọn ọmọ lẹ́yìn Kristi ti parí báwọn, àwa mùsùlùmí náà ni a wà ní ẹnu rẹ̀. Òye ọ̀sẹ̀ tí ń bọ̀ nísìn, àwa náà ṣe ìtúnú àwẹ̀. Ẹnìkan ti wà lójú òpó, ẹ jẹ́ n gbé pè.
Hello.
Hello.
Ẹ kúṣẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ kú ọ̀rọ̀ ìlú. Ẹ ra sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ok, John lorúkọ mi, mò ń pè láti Canada.
Ẹ bá wa dá sí ètò.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, ọ̀rọ̀ tó deep ni. Mo gbọ́ àwọn tó ti pè wọlé bíi mẹ́ta kan. Àkọ́kọ́, ẹni tó pè wọlé tó ní owó tán tówó ní security need, tó tọ́ ni. Gómìnà wa ní Ọ̀yọ́ ó ń ṣe bẹbẹ pẹ̀lú tẹ́ ẹ sọ lónìí lórí program. Bọ̀rọ̀ ìlú fún security ó ju kánkàn kó mọ́tò wọ́n gbàyàn síta lọ. Monitoring gangan kán máa bọ kán ní way tán máa fi máa check ṣán ń débẹ̀, ṣán ń lọbẹ̀. Most of àwọn bíi Àmọ̀tẹ́kùn kankan yẹn, èmi rò pé gbà tán náà dá lẹ́lẹ̀, ó yẹ kán wà létí igbó, etí àwọn local government sí local government kankan because
Ẹ mọ iye ọdún tí mo fi ń pariwo tá a bá ń travel tí màá máa ṣe fídíò, èmi ò rámọ̀tẹ́kùn kankan o, èmi rámọ̀tẹ́kùn kankan lójúgbó o.
bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò sí reason tó yẹ kí inú state local government headquarter kámọ̀tẹ́kùn wà ń bẹ̀. Kò sí reason. Civil defence ti wà ń bẹ̀, police ti wà ń bẹ̀, àwọn Operation Brush àbí kinní kan ti wà ń bẹ̀. Àmọ̀tẹ́kùn supposed to be ní gbogbo, mi ò mọ bí mo ṣe lè pè bó bí àwọn other town tó bá wà pẹ̀lú other local government, kì í ṣe local government headquarter kan wà rural area, bẹ́ẹ̀ ni, bí ìlú kan tí wọ́n fi mọ̀ wọ́n mọ̀ ṣẹ́rí gbogbo àwọn tó ń ṣe kinní yẹn mọ̀ tẹ́ ẹnìkan sọ̀rọ̀ pé tán bá wo method Èkó, ó nígbà kan tí mo wá tí mo lọ sọ́nà Ẹ̀pẹ́ láti wọ Ògùn State, ẹ máa rí RRS láwọn inú igbó yẹn tán kàn máa position dóò náà.
Àwọn ṣé rural area kọ́ lẹ máa ń pè ní ẹsẹ̀ kúkú ìgbèríko.
Àwọn yẹn náà, irọ́ náà ní park mọ́tò kalẹ̀ hàn ní síbẹ̀, but ó máa create ó máa create ti máa ẹ̀hẹ́n, ó ti máa lọ
Wọ́n kàn jókòó, wọ́n ti lọ wá nǹkan jẹ. Ó lè jẹ́ gbàtà ẹ kọjá wọ́n lọ jẹun ní, gbàtà ẹ kọjá wọ́n lọ jẹun ní.
ní ọ̀nà lọ. But naturally, bọ́n ṣe máa ń ṣe rí gbogbo tá a máa ń ṣe ní Nàìjíríà tán náà máa ń ṣe yìí, gbogbo àwọn tó máa ń kó wá pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, wọ́n mọ tó dáa, but bíi pé they are not bother, kò kàn wọ́n. Family mi ò sí ń bẹ̀ tó máa ní tó máa kidnap ẹnìkan ò sí ń bẹ̀, bóyá torí ẹ̀ náà fi máa ń hùwà burúkú báyẹn ni.
Wọ́n ilé sọ tiẹ̀ ni wọ́n máa ń jáwé èèyàn tiẹ̀ náà gbé, wọ́n ilé sọ ni wàláì, wọ́n máa ń jáwé èèyàn wọ́n gbé.
Àkàn sọ ni gbogbo ẹ á máa mọ̀ because reason tí mo fi ń sọ báyìí, naturally àwọn tán fún wọn ní mọ́tò, ó máa níbì kan tí wọ́n ti gbépo. Ọlọ́run jẹ́ kó dáa fún àwọn tó ń ṣe ti Lagos State to some level and try though àwọn yẹn náà wọ́n máa ń lọ ń dẹ epo yẹn ní epo tó yẹ kán dà sínú mọ́tò ní wọ́n gbé kẹ́gì dání mọ́tò wọn ní wọ́n lọ sí many times níbi Ìkẹjà ń bẹ̀ yẹn máa ń ṣe dáadáa tó jẹ́ pé wọ́n ní designated filling station, àwọn òun ní mọ́tò yẹn nìkan ni wọ́n máa ní bó I think bóyá 50,000, 50 litre then or
Ẹyin á pé drone kíní ibi kíní drone náà tí ó sì ṣiṣẹ́ nù, á pé drone wà ní tí kámẹ́rà wà, gbogbo ẹ̀ wà ní wọ́n ó ti máa mú wọn bẹ́ẹ̀ ṣe ń depo.
kámẹ́rà wà mẹ́. So ní ẹ̀ lè lò yẹn náà. Ṣe rí aspect of èèyàn gangan one thing, aspect of technology náà another thing, and aspect of káwọn èèyàn believe. Àwọn one of the things náà tún máa ń ṣe tó wrong ni pé ẹ lè múyàn wá láti bóyá oore ló pé local government kan kó máa lọ sí another ọ̀nà àrà àbí kan. Ó yẹ kó jẹ́ within that local government ni àwọn tán máa post síbẹ̀ wá. Supervisor wa lè wá láti another local government o. Ìgbà tí mo bá jẹ́ ọmọ local government, bóyá Ọ̀yọ́ North nísìnyí tẹ́ gbé mi síbẹ̀, kí ni story tí mo fẹ́ sọ tí mi ò fi ní dáàbò bo àwọn èèyàn mi? Because mo mọ̀ pé ní local government yẹn mo ti wá, mo mọ̀ pé kí ni. So àwọn mixed up yẹn ni ẹlòmíì ó lè jẹ́ pé ibi tí ó ti máa bọ̀ ọ̀nà ọ̀fẹ́ náà ló kọ́lé sí àbí tó ń gbé ibi tán post ẹ̀ lọ another area entirely. Ó máa kò sí Starbucks, kò sí kankan. And ara àwọn tó dẹ̀ kan máa ṣe jù ní ó yẹ kí shifting wà anywhere tí gọ́ọ̀mẹ̀ntì bá ti ń ṣe security, there must be a shift. Àwọn náà ìṣòkùtà tó bá jẹ́ pé a whole week náà máa fi wà níbi tán bá post wọn sí, wọ́n gbọ́dọ̀ wá ń bẹ̀, nothing stop. Another week wọ́n máa lọ fún off, àwọn míì tún máa gbà. Ẹ rí i pé ó máa effectiveness of that iṣẹ́ yẹn máa ṣe dáadáa. Ọ̀tọ̀ ní kéèyàn náwó, ọ̀tọ̀ ní kéèyàn rí.
Ṣe rí nípa ṣe rí àmójútó lè ṣe nípa gbogbo yẹn. Tẹ́ bá wo àwọn tí wọ́n kó bẹ̀ tó jẹ́ olórí àwọn Àmọ̀tẹ́kùn ní state kọ̀ọ̀kan, àwọn tó ní ìmọ̀ tí wọ́n sì ní ìrírí ni, tí wọ́n ní ìmọ̀ tí wọ́n sì ní ìrírí.
Bẹ́ẹ̀ ni àwọn tó ní ìrírí, àwọn ọmọ tó wà lábẹ́ wọn ń kọ́, àwọn tó ti ní mindset salary
Ibi tá a ti níṣòro nu, ebi ń pa mí, èmi náà gbowó ìjọba lọ́pọ̀lọpọ̀ gbá débi Àmọ̀tẹ́kùn.
yẹn fẹ́ gbà. Ẹ
Ẹ ṣé gan ni. Ebi ń pa mí, màá gbowó ìjọba lọ́pọ̀lọpọ̀ bá débi Àmọ̀tẹ́kùn torí atẹ́gùn òjò yìí ń pọ̀ sí i. Ẹ jẹ́ ká máa fi eléyìí ta àtàrí. Ẹ má gbàgbé ètò tá a fẹ́ ṣe nínú oṣù karùn-ún, May 25, pàtàkì tàwọn ọmọ Yorùbá. Ojúṣe gbogbo àwa ọmọ Yorùbá pátá náà ní láti bá wa dá sí i. Àpérò ńlá ni May 25 láṣẹ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti fún wa ní support lórí ẹ̀, èyí tẹ̀sí tó ṣe àdéhùn náà à ń
Ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn ń gbàlejò lọ́balọ́ba, àwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ó wọ̀lú Ìbàdàn bíbà lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Ògidì ìtàn Yorùbá gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹ̀sẹ̀ lẹ̀ mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò má bà tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ ó tù òjíire, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàpàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, Mọ́f 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ rẹlẹ̀, ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀, ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́ ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe ń fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òǹpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán, okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kò dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwọ̀n ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́pù nọ́pù ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọdọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní Mọ́f 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí kájọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.